Ẹ jẹ́ ká fi wé bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá. Ṣé bàbá ní ń pariwo káwọn èèyàn yí nǹkan ni àbáwá lọ yí bàbá ká? Ṣé ẹ sọ fún pé mi bàbá lójú ni ìrìn wọn lójú rí ìsẹ́yìí lóní yìí, mi ìrólè Sunday Igboho rí lóní yìí. Agbègbè tí wọ́n sì ń gbé èrò pé mo lè débẹ̀ torí pé ìrìn àjò mi ọ̀jọ́ mọ́ bẹ́ẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ ní next 20 years, 30 years, kọ́lọ̀ jẹ́ ká wà láyé, ká má fojú kara wa. Ṣùgbọ́n sẹ́rẹ̀rẹ̀ tí bàbá yìí ṣe kalẹ̀ is unforgettable fọmọ Yorùbá, is unforgettable. Ọmọ Yorùbá ò lè gbàgbé ẹ̀. O nífẹ̀ẹ́ olóyè o, ò lè gbàgbé sẹ́rẹ̀rẹ̀ tó ṣe fún wa. O nífẹ̀ẹ́ rẹ̀ o, ò lè gbàgbé sẹ́rẹ̀rẹ̀ tó lè ti ṣe kalẹ̀. O lè ever compare pẹ̀lú olóyè. Gbogbo ohun tó lóye ń ṣe, tẹ̀mítẹ̀mí ní fi ń ṣe, ní dẹ̀ ń ṣe lákòyàwọ́. Nígbà Yorùbá Nation, olóyè ń gbówó lẹ̀ nífa, torí yẹn náà tó mú mufti lójú. Mufti ìlú wo ọ fẹ́ràn owó. Gbogbo owó táwọn èèyàn ń dá láti ìlú òyìnbó yẹn, òun rò pé olóyè wọn ń dá fún wa. Mufti jẹ́ ọmọ kankan, ọ fẹ́ràn owó. Ọlọ́ọ̀ni ìjọba wáyé lóbìnrin, ọlọ́ọ̀ni ìjọba wáyé lóbìnrin, ìdókùnrin ọba máa dó káàkiri. Ọlọ́ọ̀ni ìjọba wáyé lóbìnrin. Irú tó wọ̀ mí jọ lọ́bìtọ̀ náà nù bí ẹsẹ̀ bàbá mùdírò jẹ́ bàbá mùdírò ọba lọ́dá mùdírò ọlọ́dá lọ́bìtà kalẹ̀. Ẹ̀sìn rẹ̀ ajígini náà wà náà ro kò spíkà ajígini yọ́sẹ̀ kò bí ìgbà alágbà. Ó náà máa pé mufti lọ́wọ́ nílẹ̀ yìí, grand mufti of Yorùbá tá ń fi jẹ́. Ẹjẹ́ àgbẹ̀ ìyẹ̀wò mufti ti ṣẹ̀sìn. Tí ọba wa ṣẹ̀sìn ni ọba Abdulrasheed Àkànbí ìlú Fẹ́mi lóye tí wọ́n ní pé Kìrìsìtẹ́nì ni Rasheed gbogbo wa Canada. Wọ́n ní sultana rẹ̀ balẹ̀ dẹ́dẹ́ ní báyìí, àmùrè rẹ̀ dúró ní tẹpọ́n. Ìgbà tóun dé torí pé kò sówó pò ló fi ẹ́ gbà mo bá náà wọ́n gbà mọ́ra lẹ́jọ́ lè bá ṣe ń gbọ́. Wọ́n ní oyin sí mùsùlùmí. Òun lọ́wọ́ ní kí mufti ìlú wo kúnlẹ̀ nù yàrá. Ẹni tí ọmọ bí Islam ṣe rí lọ́wọ́ ní kí mufti ó kúnlẹ̀, lọ́wọ́ fọwọ́ lé mufti lórí, lọ́sọ̀ọ́ di mufti Ìwó, lọ́sọ̀ọ́ òun yìí sí mufti Yorùbá land. Ibo ló ti fìtì mufti Yorùbá land? Ọ̀nà wo lẹ́gbàá tó fi fìtì mufti Yorùbá land? Àfáà mélòó ló jókòó lẹ̀ jẹ́ fi ẹ jẹ́ nú ẹ̀jẹ̀ àjọ bíra òun ló tan náwọ́rọ̀ o, torí jẹ́jẹ́ lọ́rọ̀ jókòó lẹ̀ o. Mufti ìlú Ìwó tó jẹ yẹn gangan, ta ló fi jẹ́ Olúwo? Àfáà mélòó ló wà ńbẹ̀? Then mufti, grand mufti of Yorùbá land tó lóun jẹ, àfáà ilẹ̀ Yorùbá lápèjọ wọn wo ló wà ńbẹ̀? Ibi ó ti jọjọ yẹn, ta ló wé láwà ní fún un? Àṣọ àfáà ìlú wo o, àṣọ bàbá tí ìfọwọ́sí wé láwà ní fún o. Gbogbo ìjọ rọ́bítọ̀ tálákọ̀ọ́kọ́ yẹn, àfáà mélòó ló wà ńbẹ̀ nu wọn tẹ́ fi wé láwà ní fún un? Grand mufti of Yorùbá land, síbi stadium wọn ti ṣe Ìbàdàn, Adámọ̀sìgbà wọn ni ti ṣe yẹn tí wọ́n lọ wé láwà ní gbogbo ayé lọ́gbọ́n sí pé mọ́ríkà bá ń pè ẹ rọ́bítọ̀ alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n fẹ́ jẹ grand mufti of Yorùbá land, Edo and Delta. Gbogbo ayé lọ́gbọ́. Kọ́dà ìmáàmù ìlú Ìwó lọ, òun gẹ́bí ṣe fídíò, ó ní ọba pé òun ìyẹn Abdulrasheed Àkànbí wípé gbọ́dọ̀ ń pè é ìmáàmù Ìwó pé wọ́n fẹ́ lọ sí ọlọ́kọ̀ bàbá yẹn lágbàríkà, ìyẹn ìmáàmù Ìwó alágbàríkà bàbá yẹn ní ìgbó bàbá yẹn bí wàhálà rí. Wàláhì tàláhì sọ́bi láìláì láìláì wà. Bí wọ́n ṣe máa ró ìmufti tó, bí mufti ṣe yàwọ́ tó ní tí ìgbọ́ ọlọ́ọ̀dẹ ní jẹ́ kí n gbọ́ láyé yẹ chief ìmáàmù Olúwo. Wọ́n ní bàbá yẹn lọ síbi ìwé láwà ní táwọn rọ́bìtà alákọ̀ọ́kọ́ ṣe nìbàdàn. Ọwọ́ lọ́ba Abdulrasheed Àkànbí pé òun pé bàbá wa ìmáàmù àgbà ìlú Ìwó, wọ́n ń lọ Ìbàdàn bí ìwé láwà ní àrà sangbàyà mufti kẹ́rẹ́rẹ́ ó dààmú lórí ìdúró ń ṣẹ́gun ní wọ̀lú báyìí, oògùn kò mufti lórí ìdúró, torí wípé òun ti sọ̀rọ̀ ẹ̀ di mufti, grand mufti of Yorùbá land, Edo and Delta, ìyẹn mufti ìlú Ìwó. Dẹ́wọ́n bá Abdulrasheed tó ló fi òun jẹ́ ibi ibẹ̀ lẹ́tì mọ̀ pé mufti ìlú Ìwó ọ̀jẹ̀ grand mufti. Mufti ìlú Ìwó lásán ló jẹ́, kò jẹ́ grand mufti, because tó bá jẹ́ grand mufti, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, òun náà ló ṣe fídíò ẹ̀ jáde. Tó bá jẹ́ grand mufti, ọba Olúwo tìlú Ìwó ní pè é wípé wọ́n fẹ́ jẹ́ grand mufti of Yorùbá land, Edo and Delta níjọ rọ́bìtọ̀ tàkọ́kọ́ là ń sọ àṣọ fẹ́kì yẹn o, bí wọ́n fẹ́ jẹ́. Then bàbá wa ìmáàmù àgbà ìlú Ìwó, àwọn ń lọ bẹ̀, wọ́n sọ fún mufti, ọwọ́ ní òun á rò ó lọ gbà wípé kìí sòun ló yẹ kí wọ́n pè tí Olúwa bá ṣe dáa ni. Kí ló dé tó fi wíwẹ̀? Kí ló dé tó lùwò fi pè é? Ẹ wà rí yẹn o. Ìdààmú wa bá mufti lórí ìdúró ń gbọ̀n ìgbàlagbà ní gbàlagbà ta ní fàbúrẹ́tì. Wọ́n ní bàbá wa bí ìyẹn Olúwo wípé ṣé kí wọ́n lọ àbí kí wọ́n má lọ? Ah, Olúwo ọ̀pọ̀lọpọ̀ àbátọ́ ti gbé Canada. Wọ́n wá ń bi mufti ìlú Ìwó, ẹnu mufti wúwo, ó wúwo bí irin. Ọwọ́ lẹ́sìn wo lẹ́fẹ́ kó wò fún wọn ju pé kí wọ́n lọ lọ. Ọlọ́run sì yọ kápò ní wọ́n má lọ ni. Ah, wọ́n dọ̀dọ̀ balẹ̀ tí wọ́n sì gbà fún ọ kọ́ má lọ wo. Ẹ wá wo o, òun wá sọ pé Olúwo ló fòun jẹ grand mufti of Yorùbá land, Edo and Delta. Wọ́n ṣe tún wá rán chief imam Ìwó lọ síbi stadium bí wọ́n ti lọ jẹ original grand mufti of Yorùbá land, Edo and Delta. Tó bá jẹ́ pé tiẹ̀ wà recognize, tó bá jẹ́ pé tiẹ̀ gangan iná bá tilẹ̀ Yorùbá mu, kí ló dé tí Olúwo gbà kí chief imam Ìwó kó lọ síbẹ̀? Ìwọ lọ tán náwó ó sì wá ó rí ọ̀rọ̀ yẹn mú mufti Ìwó ó rí, torí Yorùbá ní tọ́lọ́ mẹ́nu kan yẹn, orí ẹ̀sẹ̀ lè kó tọ́lọ́ mẹ́nu kan yẹn. Ìwọ lọ tán náwó rọ̀ dandan ni kò dẹ̀ rí. Ẹ má jẹ́ ká tara wa, ẹ má jẹ́ ká tara wa. Ẹ jẹ́ gbé yẹ̀wò. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ Olúwo ló fi jẹ grand mufti of Yorùbá land, Edo and Delta, ṣé Olúwo tó lè sáyẹ̀nsì kí chief imam Ìwó kọ́ lọ bí ó tó fi léwọ́ ìwé láwà ní grand mufti, original grand mufti of Yorùbá land, Edo and Delta sọ́tọ̀nà? Ẹni kí mufti ọ̀dáhùn béèrè yẹn, ẹni kọ́ dáhùn béèrè yẹn. Ẹni tó ló fi ta ẹni tó lọ pọ́lọ́pọ̀ oúnjẹ grand mufti iná ló tún ní kí grand chief imam ìlú wọn kọ́ lọ síbi ìwé láwà ní tòtò original wa sórí original wa lòun fake ni. Ẹ já tẹ̀síwájú.
Láti kékeré mi lọ́yẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ yìí, mo sọ ní àkọ́kọ́ ìgbà mi nígbà ojú ṣe wílọ̀ tó bá bí nínú àwùjọ tá àmì tí n bá gbé àti àdá mi àgbára ọlọ́.
Ẹ dákun, ẹgbọ́n tó sọ lórí mọ́bà rí o. Ó ní láti kékeré òun, láti kékeré tòun, ẹni tó bá ṣe tó bá bí òun nú Tóun bá ké tàbátì àdá fún yóò bá tiẹ̀ jẹ́ nìyẹn o. Lórí mọ́mọ́ yìí ló ti sọ yẹn o. Sáàfà tèmi ọ̀wà tẹ̀lé nìyẹn? Ṣé àfà tèmi ọ̀ tẹ̀lé nìyẹn? Jẹ́ kájọ bíra wa. Orí mọ́mọ́ yìí ló ti ń sọ yẹn, tó gbọ́ o, ẹja tó gbọ́.
Balẹ̀ láti kékeré mi bẹ́ẹ̀ ẹ̀gbọ́n yìí, mo sọ ní àkọ́kọ́ ìgbà lórí báyìí, ojú ṣe lọ́wọ́ tó bá bí nínú àbọ̀jọ́ náà ní tí n bá ké tàbátì àdá ní àgbára ọlọ́ ìmìlà Ọlọ́run 99% ní tí ìrí tí mo gbé sí tí wọ́n á ké tàbátì àdá fún ìbáraẹni láti ṣe lọ tí ti pa.
Ẹgbọ́n tí ń sọ yẹn o. Gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní màá gbọ́, gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní màá gbọ́ o. Kó bá ń ṣeré kó múra síre, mufti tó bá ń ṣe ìka kó múra síka o. Àtòrí àtìka ìka kì í gbé. Ọlọ́run ló mẹ́ni tó máa rọrùn wọ̀ nínú wa. Ẹ jẹ́ ká gbáyé ṣe rere. Òrè ló gbé ara mi nǹkan àmọ́ ṣe ká o. Ẹni bá ṣe ìkàbódì ìjọ kan kú, àfilẹ̀ ayé ilẹ̀ agbọ̀run lọ. Ẹ̀dá ẹ̀ máa ṣe kà rere ló pé ẹ má ṣe kà. Ẹ wo àárín yẹn o, kò yé mufti ìlú wo o, kò yé mufti o. Orí mọ́mbà rí lọ́wọ́ yẹn wò dáadáa, inú mọ́ṣáláṣí lọ́wọ́ àlọ́jọ́ jímọ̀. Ọwọ́ ní kò sí ẹni tó bá ṣẹ òun, ó bá ṣe tó dòun, tó ń bá ké sẹ́tà bá tẹ̀lé akọ́lọ́ pé tó ń bá ké fún òun, ọba tẹ̀lé yẹn jẹ́. Millions of people lọ́wọ́ àwájú rẹ̀ yẹn o. Ọ̀pọ̀ èèyàn lọ́wọ́, ọ̀pọ̀ jẹ̀mọ́ náà wájú jẹ̀mọ́ ní ti ń sọ yẹn o. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ di bọ́ọ̀lù ọ̀yá mi, ọ̀rọ̀ di tìfura tìfura, tani ọ̀bẹ súnmọ́ wọn ti mọ̀rúwà rẹ̀. Tàbátì àdá ní ké fún yàn. Ṣé ẹ pọ́nà lọ́fẹ̀ẹ́ náà rẹ̀ sọ? Orí mọ́mbà yìí ló sì ti sọ. Sọ orí mọ́mbà rí yẹn, ṣé àdúrà wọn ń gbà fún yẹn bí àbí pé? Ẹ jẹ́ ká bi mufti, mufti ìlú wo, ṣé àdúrà wọn ń gbà fún yẹn bí àbí pé? Ṣe rí i pé ilẹ̀ Yorùbá yìí àwọ̀ one chance, ṣùgbọ́n irọ́ wọn pa àmọ́ bẹ́ẹ̀ kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ọkọ̀ wọn ò lè gbé wa rìn, kò lè gbé wa rìn o, nítorí wípé ìran Yorùbá kò ń ṣe ìran burúkú ni wá, kò ń ṣe ìran burúkú ni wá. Lórí mọ́mbà rí, ẹni tó bá ṣe ọ́, ó ké tàbátì àdá fún lẹ́yìn tí wọ́n bá ṣe àfà tí wọ́n, ẹ jẹ́ ká fi wé o. Ṣe mọ̀ pé àwọn mufti yìí ń dòdò pé àwọn olórí oníṣẹ̀ṣe ní ṣèkà? Ṣe mọ̀ pé máa ń sọ a ní àwọn tí ń rúbọ àwọn oníṣẹ̀ṣe ni ọba àbúrò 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 náà máa sọ bẹ́ẹ̀. Kí ni tóun sọ lórí mọ́mbà rí? Ẹjọ́ tó sọ ká tó gbọ́, ẹ jẹ́ kó tó sọ.
Ẹ̀yin bá ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ jẹ́ ilé ìfìdí tàbátì àdá sẹ́gbẹ̀ẹ́ ojú ṣe lọ́wọ́ lọ́balẹ̀ láti kékeré mi bẹ́ẹ̀ ẹ̀gbọ́n yìí, mo sọ ní àkọ́kọ́ ìgbà lórí báyìí, ojú ṣe lọ́wọ́ tó bá bí nínú àbọ̀jọ́ náà ní tí n bá ké tàbátì àdá ní àgbára ọlọ́ ìmìlà Ọlọ́run.
Ẹjọ́ tó sọ ká gbọ́ dáadáa o.
Yóò wáyé wọn apá ọkàn mọ́ mi wọn ni ẹ̀yin bá ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ jẹ́ ilé ìfìdí tàbátì àdá sẹ́gbẹ̀ẹ́ ojú ṣe lọ́wọ́ lọ́balẹ̀ láti kékeré mi bẹ́ẹ̀ ẹ̀gbọ́n yìí, mo sọ ní àkọ́kọ́ ìgbà lórí báyìí, ojú ṣe lọ́wọ́ tó bá bí nínú àbọ̀jọ́ náà ní tí n bá ké tàbátì àdá ní àgbára ọlọ́ ìmìlà Ọlọ́run.
Ẹgbọ́n tó sọ yẹn o. Ẹ dákun, ẹ̀kọ́ rere wo lè fẹ́ kọ́ lára ìmáàmù yìí? Ẹ̀kọ́ rere wo lè fẹ́ kọ́ báyìí? Ọlẹ́ni tó bá ṣe òun, tó ṣe tó bí òun nú, òun ó ké tàbátì àdá fún un, yọba tiẹ̀ jẹ́ nìyẹn. Ẹ dákun, ṣe lórí mọ́bàlẹ̀ ẹ̀kẹ́ ẹ̀ ti sọ yẹn lẹ́yìn tó ń yẹ àfa àkọ́mọlẹ̀ mi máa fi jáde fún wọn. Èmi ò hẹ́tì àfa. Ẹ káàárọ̀, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọmọ Yorùbá, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Àjíǹde ara máa jẹ́, a ó rí bá ti ṣe, a ó rọ́nà gbégbà. Ààyè tó ní kálukú wà, Ọlọ́run ọba máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Àmì àṣẹ. Iṣẹ́ wo ní dojú ìjà kọ wá, a máa bá ọ̀pọ̀lọpọ̀ àánú pàdé. Ẹ jẹ́ bá ṣe ń jẹ́ ìwàlẹ̀ ẹ̀kọ́ kan, ẹ máa bá wa share program yìí jáde kó lè rìn jìnnà. Bá wa share rẹ̀ jáde, ẹ bá wa share rẹ̀ lógúnlógún, ẹ bá wa share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bẹ́ẹ̀ ni ètò tó wà nílẹ̀ yìí, a gbọ́dọ̀ máa wo program yìí. It's going to be a very very interesting program, educative program, cultural program, about security program, about Yorùbá nation. Mufti ìlú wo ti tẹ́, mufti ti tẹ́, ó ti tẹ́ pátápátá, ó ti fàtẹ́tẹ́ dì í. Mufti ti rugi oyin, mufti wo ti rugi oyin. Please watch this valuable video from beginning to the ending for more information and a better understanding about Mufti Iwo, Mufti Iwo and Yorùbá land. Mufti ti ṣẹ̀sín, Mufti ìlú Ìwó ti ṣẹ̀sín, ó ti forí rugi oyin. Ẹ rí i pé mo máa ń sọ fún wa wípé Mufti ìlú Ìwó fìgbà kan níyì rí, kò sì ní níyì táyé parẹ́, kò ní níyì táyé fi parẹ́ o, nítorí wípé gbogbo wípé kí Yorùbá ń lọ síwájú, ọmọ Yorùbá ń lọ síwájú lòún gbégi dínà rẹ̀. Ṣé a máa wòran? Àní wo Mufti wòran o, àní wòran rárá. Ó ti tó forí rugi oyin. Mufti ìlú Ìwó tó ti tẹ́, ó ti fàtẹ́ tẹ́ dì. Ẹ rí i pé gbogbo ìgbà ní máa tẹ́. Tá a bá wò dáadáa sí, ẹ rí i pé láàrin àwọn mùsùlùmí, Mufti ìlú Ìwó níyì rárá, ó ti tẹ́. Nílùú Ìwó gangan, ó ti tẹ́. Láàrin àwọn oníṣẹ̀ṣe, ẹ rí i pé ó tẹ́. Láàrin àwọn kìrìsìtẹ́nì, ẹ rí i pé Mufti ìlú Ìwó tẹ́. Ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, Mufti ìlú Ìwó ti tẹ́. Láàrin àwọn afá, ó ti tẹ́. Ẹ láti rẹ̀ bí fídíò yìí, ẹnu fi sọ wípé ká máa tẹ̀léra wa kẹ́jẹ́kẹ́jẹ́. Mufti ti rugi oyin torí wípé àgbàlagbà tí ó bá bọ̀wọ̀ Fún àgbàlagbà ẹgbẹ́ rẹ̀, àgbàlagbà tí ó bá bọ̀wọ̀ fún àwọn tí ń bọ̀ lẹ́yìn rẹ̀, àgbàlagbà tí ó bọ̀wọ̀ pàápàá fún ìlọsíwájú ìlú rẹ̀, ìlọsíwájú ìran rẹ̀, ẹ rí i pé gbogbo ọ̀nà ní máa fi kábùkù, gbogbo ọ̀nà yóò máa fi tẹ́. Mufti àwọn bẹ̀rẹ̀ sí ní tẹ́ ni o, ó ti tẹ́, yóò tó wá máa fàtẹ́ tẹ́dì all the time. Ẹ rí i pé mo máa ń sọ fún wa ní program mi wípé, ah, ẹ jẹ́ má bínú tẹ̀lé náà bá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àjíǹde ara máa jẹ́. Ààyè tó ní kálukú wà kò ní dojú ìjà kọ wá, ilẹ̀ ò ní dagun mọ́ wa lọ́wọ́. A ó rí bá ti ṣe, a ó rọ́nà gbígbà. Àwa tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní gbé wa gbèbí èbùsù, a rí tajé ṣe, a gbòòrè ṣe sílé orílẹ̀ Yorùbá yìí. Àwa tá a wà ní diaspora, a ẹ̀ní kú sọ̀hún, àìsàn ní dè yín mọ́lẹ̀, wọn ò ní tì yín mọ́lẹ̀ lọ́hùn, àkóbá àdábọ̀ lónìí jẹ́ kẹ́ ẹ rí ẹ bẹ́ẹ̀ ṣe wá wà ń bẹ̀ yẹn, ẹ kéré òkú wálé, ẹ sùn rere sọ̀hún tí wọ́n máa mú ńláńlá wá, ẹ wà sùn rere sílẹ̀ Yorùbá náà tí wọ́n máa mú ńláńlá wá. Ẹ gbogbo tá a bá wá ṣe ní rere, àwọn alájèrè rẹ̀, ìyàwó jèrè, àwọn jèrè, gbọmọlẹ́bí jèrè rẹ̀, àmì àṣẹ. Àwọn oníṣubú dànù, ilẹ̀ Yorùbá ò ní dàrú, àyè tó ní kálukú wà ní ò ní dàrú, àmì àṣẹ. Mufti ti tẹ́, Mufti ti rógo. Ṣé rí gbogbo ẹ tó bá dùn wípé ìlọsíwájú ọmọ Yorùbá ọ̀kan òun, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ọ̀kan òun, à ẹ rí i pé tọ́wọ́ ilẹ̀ jẹ́ yìí ké sọ̀rọ̀ ẹ̀sìn fa security la pé ètò ààbò, ètò ààbò orílẹ̀-èdè, ètò ààbò ìlú. Táwọn kan wá fẹ́ frame ẹ̀ sórí ẹ̀sìn, àáfàá yóò máa jẹ ìfọ́tí everywhere ni, yóò máa gba ìfọ́tí ni. Ẹ̀gbọ́n ìsọwọ́ mi, yóò máa jẹ ìfọ́tí. Mufti Ìwó yóò máa jẹ ìfọ́tí ni, yóò máa jẹ jẹ jẹ, yóò tún máa tún jẹ, a máa sáfẹ́ all the time ní orílẹ̀ àpàdà pé Mufti ìlú wo máa ń lérò wípé òun lọ́pọlọ kan, ẹ máa ń lérò wípé òun tóbi inú ayé bá kàtẹ́nìkan tóbi. Ẹ dákun, ẹ jẹ́ ká gbé yẹ̀wò kí n tó bọ́ sínú alágbálúgbú ètò gangan. Kí ni ètò tá a fẹ́ mú wá? Èsì ọ̀rọ̀ fún Mufti ìlú Ìwó. Mufti ìlú Ìwó kéré sólóyè Sunday Igboho. Mufti ìlú Ìwó, ọmọ lásán ìbò náà ń pè ó kéré sí olóyè Sunday Igboho. Igi mú jìnnà sórí, igi mú ó jìnnà sórí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, olóyè ọ̀bẹ̀ mi, but àá fèsì fún torí pé Yorùbá Nation member lèmi. Àwa là ń jà pé ìyàtọ̀ jẹ wáyìí tó, ẹ jẹ́ adádó, ẹ jẹ́ kárí ilé, ilé là ń lọ, ẹ jẹ́ kárí ilé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé o, ẹ jẹ́ ká lọ lé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé o. Tí orílẹ̀-èdè yìí bá dùn tó tùbà tó tùṣẹ́ sí bá láfíà gbogbo wa ni. Tí orílẹ̀-èdè ibi tí a bá dé lónìí tí ó tùbà tí ó tùṣẹ́ yìí ṣe bí gbogbo alájọ forí rọ. So táwọn kan bá mú mọ̀ràn wá wípé ẹ jẹ́ kí a fètò sí i, ní tí ń ṣẹlẹ̀ yìí, agbára wọn ò kájọba yìí mọ́, agbára wọn kò orílẹ̀-èdè yìí mọ́, kí wọ́n sì ọ̀bẹ bọ̀, kí wọ́n pín kó kálukú ló láyé ọ̀tọ̀, kó kálukú ọmọ dá bùkátà rẹ̀ gbọ́ ṣètò bá dì ní. Mufti ti fẹnu kọ́ o, ìfọ́tí eléyìí yọmọ jẹ́ gbogbo gbà ni, kò lè jẹ́ tán, kò lè jẹ́ tán. Mufti ìlú Ìwó kẹ́, yọmọ gbà yọmọ ṣubú ni, yọmọ gbà yọmọ ṣubú ni, yọmọ gbà yọmọ ṣubú ni. Mufti ìlú Ìwó sórí Sunday Igboho, ìgbìmú jìnnà sórí, igi mú jìnnà sórí. Dẹ́ fídíò tí mo gbé jáde sẹ́yìn, lèmi ṣe máa ń bẹ̀ wá wípé tá a bá wo fídíò tuntun tán, mo bẹ̀ wá lórúkọ náà, bẹ̀ jẹ́ ká máa wá fídíò tó wà lẹ́yìn. Mo máa ń bẹ̀ wá pé ká máa wá fídíò tó wà lẹ́yìn dáadáa. Tá a bá ń wo àwọn fídíò tó wà lẹ́yìn, a máa mọ̀ túmọ̀ ohun tó ń ṣẹlẹ̀. The chief is Dawood Ọmọlásán. What is the meaning of this one? The king is Dawood Ọmọlásán. What is the meaning of Ọmọlásán? The king is Dawood. What is the meaning of Dawood Ọmọlásán? Ọmọlásán, the meaning of Ọmọlásán? Ọmọ tí ò wúlò ní jẹ́ Ọmọlásán. Níbo ní kí ni ìtumọ̀ yẹn? What is the meaning? The king is Dawood Ọmọlásán. King ibo? Sẹ́ni tí òrórí mọ́mọ́ àrí tó wọ ìjọba ń wò, èyí tí a fi ìjọba kan tí ìrojú tó ẹ wúlò wò ẹ́ Rasidi Àkàbí wa wọ, èyí tí a fi ìjọba kan tí ìrojú tó rẹ̀, ọ̀rẹ́ ẹ̀ là ń jẹ jẹ là jẹ yìí, oríṣiríṣi ní bẹ́ẹ̀ lù wọ́ yẹn. Ọlọ́run àwọn bó ṣe dá wọn lù wọ́ yẹn bá Ọlọ́run ló mọ bó ṣe dá wọn. Yóò máa jẹ ìfọ́tí ní all the time. Mo ti wò kẹ́ níbo? Ẹ rí i pé wàhálà bàbá yìí pọ̀. Bàbá yìí ò fẹ́ lọ síwájú fún lùwọ́ yẹn gangan. Bàbá yìí ò fẹ́ lọ síwájú fún state tó wà, kò fẹ́ ìlọsíwájú fúnra Yorùbá, kò fẹ́ lọ síwájú fúnra Yorùbá, kò fẹ́ lọ síwájú fún orílẹ̀-èdè yìí gangan. Mo gbé fídíò kan jáde lẹ́yìn, ẹnìkan sọ̀rọ̀ ńbẹ̀, ó ní wọ́n ń bi ẹnìyàn question ní ok, Yahya Gambari ló ń ṣe program lórí TikTok. Ẹnìkan wá ń bi ní béèrè wípé àwọn gbọ́ wípé wọ́n fẹ́ gbé security network ilẹ̀ Yorùbá fún ọmọláàsán, ọmọláàsán sì wọ́n ń pè nìyẹn Mufti Ìlú Ìwó. Ibẹ̀ mo ti kọ́ gbọ́ bọ̀, nísìnyí mo ti wá láti dájú rẹ̀, Mufti ìlú Ìwó sẹ̀sìn. Ẹ jẹ́ nǹkan comment. Many many he is an unfortunate person. Ó tọ́ dẹ̀ ní ẹ tó ti borí rugi oyin, ó ti lọ borí túlẹ̀ agbọ́n. Mufti ìlú Ìwó kẹ́, orúkọ rẹ̀ ń gan ọmọ lásán, ìpátá ọmọ. Ah, Mufti ìlú Ìwó tó lè Sunday Igboho, ah, igi mú jìnnà sórí. Mo rí fídíò yìí, mo ti fẹ́ lọ sùn, sincerely speaking. Ah, ẹ gbọ́dọ̀ mọ́ fèsì. Mo prefer kí n dá orun yẹn mọ́jú dàárọ̀, kí n dá orun yẹn mọ́jú. Mi gbọ́dọ̀ mọ́ fèsì. Olóyè Sunday ọmọ mi lójú o, kódà àwọn àbẹ̀mí sẹ́ tí mo ṣe, but àmì Yorùbá Nation yín tó sọ, màá fi hàn wẹ́ gbọ́dọ̀ tó sọ o. Mufti ti rugi oyin o, Mufti ti rugi oyin. Ẹ rí i pé mò ń gba létí bọ̀ látẹ̀yìn ni. Tẹ́ bá àwọn fídíò tí mò ń ṣe, bí mo ṣe ń ṣe gbẹ́ ìpàkọ́ ni mò ń sán farun, ni mò ń sán farun. Ṣùgbọ́n ilé ètò tó sọ ń bí eléyìí, ah, ìfarun àtẹ̀fọ́sẹ̀ ni. Mufti ìlú Ìwó ti rugi oyin, ti bọ́ sọ́wọ́. Unfortunate person.
Mufti ìlú Ìwó kẹ̀ sólóyè Sunday Igboho igi mú jìnnà sórí abájọ àṣírí rẹ ti tú. Mo ti máa ń sọ fún wa pé àwọn fídíò tí mo máa ń gbé jáde, ẹ máa wo àwọn fídíò tó wà lẹ́yìn. Mo fi ọlọ́mọba mo fi bẹ̀ wá. Àwọn fídíò tẹ́mi ń gbé jáde nítumọ̀, ó nítumọ̀. Tẹ́ bá àwọn fídíò tí mo ń produce, just like chain, ó so mọ́ra wọn ni. Tẹ́ ń tó bá wo fídíò tuntun, tẹ́ ẹ bá lọ sẹ́yìn kẹlẹ́ àwọn tó wà lẹ́yìn, ẹ lè gbádùn fídíò mi dáadáa. Ẹ bèrè lọ́wọ́ tó ti wo channel mi tipẹ́. Tẹ́mi kan bá wo lọ sẹ́yìn gbà mí, ọpọlọ mi tó máa ṣe àtúmọ̀ yé mi gidi pé ha, ṣé pé bí ilẹ̀ Yorùbá ṣe rí nì, ṣé pé bí mufti ṣe rí nì, ṣé bí mufti ọmọ lásán ṣe rí nì, ṣé bólúwo ṣe rí nì, tí bàbá Wàsíìrì ṣe rí nì. Oríṣiríṣi wọn kún bẹ̀yẹ bíbà bí irúgbà wèrè. Ìlú wo kọ́ ni wọ́n kún bẹ̀ bí irúgbà wèrè. Àmọ́ dí pẹ̀lú ilẹ̀ ọ̀kọ̀ọ̀kan ni. Mufti Ìwó ti fẹnu kọ́ mi eléyìí, ó ti fẹnu kọ́. Ẹ̀rí pé ń pa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ gan, òun ló ń da Ògbómọ̀ṣọ́ rú. Tẹ́ bá wo ọ̀rọ̀ ṣẹ̀ríà, òun ló ń dàrú. Tẹ́ bá wà ní àwọn àfà, òun ló ń dàrú. Tẹ́ bá wà ní ìjọ rọ́bìtọ̀, òun ló ń dàrú. Tẹ́ bá wo Yorùbá Nation, òun ló ń dàrú. Sóun nìkan ni wọ́n bẹ bàbá yìí lọ́wọ́ ẹ̀ gbóyè ló sì bẹ̀rẹ̀ ẹ̀ àlẹ́jẹ́ lè. Ah, Mufti ìlú Ìwó ti rugi oyin, ó ti rugi oyin, ó ti rugi oyin. Ẹ dákun, ẹ jẹ́ ká gbé ìyẹ̀wò dáadáa. Mufti pẹ̀lú olóyè Sunday Igboho sí àjẹ́ bẹ́ẹ̀ súnmọ́ra wọn. Abájọ tó fi ètò olóyè, àṣírí ti tú. Ẹ rà sí fi fídíò yìí, àṣírí Mufti ìlú Ìwó ti tú. Bí ṣe ń jà wípé kó jẹ olórí gbogbo àwọn afáàlẹ̀ Yorùbá, ojú kòkòrò ń bá Mufti jàmbá. Ẹgbẹ́ ẹ̀rọ ìjọ rọ́bìtọ̀ tí wọ́n form yẹn, tí wọ́n ti form láti bí 1961, 1962, tó tún wà ní sí tó tún ṣiṣẹ́ ribiribi, ibi ìjọ tí bàbá Mùdírù Mọ́ríkàsí wà, tí bàbá wọn pẹ̀lú àwọn àfáà ńláńlá jàgà tí wọ́n forí korí tẹ́ gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá, Ẹdó and Delta. Ẹ̀rí péjọ nìkan náà ní làmọ́ rọ́bìtọ̀. Ìgbò yòókù rubbish ni, gbogbo yòókù rubbish ni. Ẹ má jẹ́ ká tọ́ra wa. Ẹ̀rí pé Mufti wa gbogbo ọ̀nà ó fẹ́ jọ lórí gbogbo àfáà nílẹ̀ Yorùbá, lọ́lọ́ kó àwọn ìrákúnúgbà ìrákúnúgbà lọ kó wọn tira. Ẹ wà ní yẹn sí báyìí, wọ́n lè tó tún wà lọ dálẹ̀ yìí sì ṣé orí Mufti gbé tó wà lẹ̀ yìí. Abájọ tó fi hétí olóyè, àṣírí ti tú, àṣírí Mufti ìlú Ìwó tú. Abájọ, no wonder. Bí mo bá dáyìí náà bá gbọ́ fídíò ẹgbẹ́ ẹ̀bọ̀n tó máa ti ń sọ kọ́dà ẹ̀yin kó tún wá rò lọ pé àṣẹlẹ̀sìn Mufti yìí. Abájọ tí fi ń gé olóyè wájú, tí ń gé Yorùbá Nation lẹ́yìn, tí ń gé wájú, tí ń gé Mufti, àṣírí ẹ̀ tú, àṣírí rẹ̀ tú pátápátá pátápátá pátápátá. And he must be an informant of the no wonder, no wonder. It's true, it's true, it's true, it's true. Òótọ́ ni o, òótọ́ ni o. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ fídíò yìí náà, ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí.
Ẹ̀ta òun náà làwọn Yorùbá Nation. Wọ́n fi wọ́n pa àwọn fẹ́ẹ́ fi ní náà ní Apollos ń tọ́ gbajúmọ̀ jù láwọn ìsìnkú náà aláfa tó sọ̀rọ̀ jáde. Ó sì ní nígbà tó lè sí kò sí. Kẹ́ẹ̀rí Yorùbá ọgbà pẹ̀lú Nàìjíríà, Nàìjíríà tàbí ó ṣe wọ́n wá ní kí ló dábìí ya kú ọ̀wà nílà káyè láti dìbẹ̀ náà kò ní sè.
Ẹ gbọ́rọ̀ yẹn dáadáa o. Mo fẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi gbọ́rọ̀ yìí. Á dẹ̀ treat ọ̀rọ̀ tí Mufti ìlú Ìwó sọ dáadáa. Ẹ wàá rí wípé Mufti yìí nídìí kó gbé lárò, ó nídìí kó gbé lọ sí Abẹ́òkúta kó lọ reset ọpọlọ ẹ̀. Mufti yìí ó nídìí kó gbé lọ Abẹ́òkúta kó lọ tún ọpọlọ ẹ̀ ṣe, kó tún ọpọlọ ẹ̀ rọ. Ẹgbọ́n tó sọ yẹn, ẹ jẹ́ kó tó wí ká gbọ́ dáadáa.
Ẹ̀ta òun náà làwọn Yorùbá Nation. Wọ́n fi wọ́n pa àwọn fẹ́ẹ́ fi ní náà ní Apollos ń tọ́ gbajúmọ̀ jù láwọn ìsìnkú náà aláfa tó sọ̀rọ̀ jáde. Ó sì ní nígbà tó lè sí kò sí. Kẹ́ẹ̀rí Yorùbá ọgbà pẹ̀lú Nàìjíríà, Nàìjíríà tàbí ó ṣe wọ́n wá ní kí ló dábìí ya kú ọ̀wà nílà káyè láti dìbẹ̀ náà kò ní sè.
Ẹgbọ́n tó sọ yẹn o, ó ní wípé òun lòún kó bá Yorùbá Nation tó ń dà wá sínú ibi. Wọ́n wá ní àwa la fẹ́ ya kó Nàìjíríà. Wọ́n wá ń bi wá pé kí ni ìta fẹ́ fi ya kó Nàìjíríà? Ó wá là ní ìdí pàtàkì tá fẹ́ fi ya kó Nàìjíríà. Mo bá gbọ́dọ̀ yẹn dáadáa. Ẹ wá bá ń bi Mufti ìlú Ìwó, ẹ bá ń bi Mufti kó jáde kó reply fídíò yìí. Kí ló mú tó fi dá ìjọ rọ́bìtọ̀ kejì kalẹ̀? Ẹ bá wa bí question yẹn. Ọba yẹ pé Christian ẹ̀ ń wò mí, ìjọ rọ́bìtọ̀ yẹn ó dúró gẹ́gẹ́ bí ìjọ bíi CAN, Christian Association of Nigeria, tó jẹ́ pé òun ló connect gbogbo àwọn Christians papọ̀ ilẹ̀ Nàìjíríà yìí. Iná ní ìjọ rọ́bìtọ̀ yẹn náà jẹ́. Wọ́n náà ti form ìjọ rọ́bìtọ̀ yẹn is around 1961, 1962, around ìgbà yẹn form ẹ̀, tó sì tó ń ṣiṣẹ́ ribiribi sẹ́yìn. Ẹ wá bá bí Mufti ìlú Ìwó pé kí nìdí, kí lórí lọ́bẹ̀ tó fi wá rúwọ́wọ́ tó fi lọ form ìjọ rọ́bìtọ̀ míì. Ẹ wá jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún wa. Special program sì ń bọ̀ lórí wàhálà tó dákalẹ̀ yìí, yóò forí rọ ọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Níbi fídíò rẹ̀ tó ṣe tó lọ fi form ìjọ rọ́bìtọ̀ míì tuntun tí àlòkù tí ń pè tuntun, ó ní wípé òun lòun nìkan lòun dájọ́ yẹn sílẹ̀, òun ò fi lọ ẹnì kankan, torí wípé tóun bá fi lọ àwọn tó jẹ́ aṣíwájú fóun bẹ̀ yẹn, tóun bá fi lọ àwọn tó jẹ́ bàbá fún un, pé wọ́n dáhùn lọ́wọ́ rẹ̀ kọ́, òun ò ní jẹ́ kó wọn form ẹ̀. Ẹ wá bá ń bí wípé kí ló dé tí wọ́n fi dá lọ́wọ́ kọ́, tóun rò lọ́kàn wípé ìjọ tóun fẹ́ dálẹ̀ yìí o, tóun bá sọ fún bàbá Wàsíìrì, tóun bá sọ fún Chief Imam Olúwo, tóun bá sọ fún Olúwo, tóun sọ fún wa, tóun sọ fẹ́yìn pé wọn ò ní jẹ́ kó wọn dá kalẹ̀, kí ni reason tí wọ́n tún òfin ní jẹ́ kó dá ìjọ yẹn kalẹ̀? Ẹ̀rí pé òní sọ̀rọ̀ ló múra ẹ̀ níbi fídíò rẹ̀ wá tó bá yá. Mo ti fi ṣe fídíò sẹ́yìn, but ọ̀rọ̀ tí ọ̀jẹ̀ yìí yọ jẹ ọ̀rọ̀ yìí dáadáa, yọ jẹ kòbókò ẹ̀ tí ó tọ́lá, tí ó dakoro kòbókò gidi. Òun kẹ̀ abẹ́lẹ́rù ẹ̀ òun sólè Sunday Igboho mélòó dára Mufti, kìkì ẹnu lásán yóò máa rìn yànsá yànsá, kìkì ẹnu, kìkì gbéraga. Ẹ má jẹ́ ká tara wa. Ó ní òun lòún kó ebi sí inú Yorùbá Nation ni ò jẹ́ ká gba tòun. Wọ́n wá ń bi àwa wípé kí nìdí tá a fẹ́ fi ya.
Ẹ dákun, bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà sílẹ̀ bí bàbá mọ̀mọ́ yìí kí sàlọ́ mufti yìí. Mufti gan tó ti fẹnu ara ẹ̀ sọ ní pé òun bóyá 250,000. Olúwo pé òun pé bolo ti rówó. Mo rò pé kì í wá àwọn fídíò tí wọ́n ṣe sẹ́yìn, bóyá sì wá ń wò ọpọlọ rẹ̀ gbé ni, bóyá ó lè máa wò ó kọpọlọ mọ́ gbé tó lọ́nà ló ti sọ bí fídíò kan rí pé òun máa ń ṣàánú gan, kọ́dà àbí tó ń bá lóde wè ló lọ, owó tó ń wò fi jẹun tí mọ̀lẹ́bí wò fi jẹun lè fi ṣàánú sí tọ́kàn mi pẹ̀lú ìyẹn. Ìwọ lọmọ tó ń wá, ìwọ lọmọ tó dá, ìwọ lọmọ tó fi yẹ kílíà. Ẹ wá rí yẹn, ọwọ́ ló ń bóyá ní 250,000. Olúwo wa ránṣẹ́ pọ̀ bẹ́ẹ̀ nìyẹn lọ bá Olúwo lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ẹ bá ń kí bàbá mufti o, ó mú ní 250,000. Olúwo wa ránṣẹ́ pọ̀ pé mufti, ìwò ibo ló ti rówó? Ibo ló ti rówó tí ebi rẹ̀ ò ní pa ẹ́? Ó lòun wá ní pé ẹkú tí mò ń wá lànà lòun, Ọlọ́run tó ṣe owó mi. Kọ́dà ń gbà mí olóòmọ náwó tán tí ò ní sí táwọn mọ̀lẹ́bí wọn jẹ. Ìyẹn wọ lọmọ, kò sí tọ́kì pẹ̀lú yẹn. Ọba àfi fi parẹ́, fi pa mọ̀lẹ́bí ẹ̀ yọ̀ own. Ìyẹn ọ̀kàn mi, ìyẹn ọ̀kàn mi o, ọ̀kàn mi rárá. Ẹ wá máa gbọ́ o, ní tí sọ sí o, ó lòun ló ń débi kalẹ̀. Ṣé òun ló débi kalẹ̀ ní àbíjọba? Ṣé bí ọ̀pọ̀ òun gan báyìí? Ṣé bí ọ̀pá mufti báyìí? Ẹ́ ṣé bí ọ̀pá òun gan? Torí tẹ́ tẹ́ mọ̀ wípé ebi ń pa òkòrò tó sì lẹ̀ yìí yóò forí ko Olúwo, forí ko. Kí ló mú tí a fi mọ́lúwo lọ Sókótó tó fi lọ wé láwàní? Kí ni ìdí tí Olúwo fi lọ wé láwàní Sókótó? Ebi náà ni. Tí ẹ bá ṣe pé fún ebi, ṣé bí Yorùbá máa ń pòwe ni pé tí ilé oge tó ge jẹ sọwá tó yín jẹ́ ń lù wò sójú kòkòrò kọ́ ni ó dé adé ńlẹ̀ Yorùbá. Ibẹ̀ lẹ́tìmọ̀ pé ojú kòkòrò kún ọ̀dọ̀ Olúwo yẹn. Bàbá ní ojú kòkòrò ó kọ́dọ̀ rẹ̀, bójú kòkòrò bàbá wa kọ́dọ̀ rẹ̀, wọ́n fi ọ́ jọba ńlù wò. Mufti náà sì wà ń bẹ̀, wọ́n fi ọ́ jọba nílùú wò. Ọwá tún gbéra, ó tún lọ Sókótó, tún lọ gbé láwàní. Sọ̀rọ̀ pé àwa ìsìn pé àgbọ́n ni ẹni tó gorí oyè tó ń tó fẹ́ joyè ọba tó lówó lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ yẹn fi irun dúdú ṣiṣẹ́ ni? Bẹ́ẹ̀ bá fi irun dúdú ṣiṣẹ́, tó bá sì di ọjọ́ alẹ́ tẹ́wú bá dé, kí tó ti sì fi wàhálà sí lọ́jọ́ níbi irun dúdú lọ́jọ́ sàmárì rẹ̀ yẹn, ìní ọmọ fi jẹun lọ títí láéláé. Òun ọ̀rá mi ní dákọ̀ bá kankan fún ẹ tó bá ní mọ dárúkọ àwọn ọba táwọn nílà ká ìtọ́jẹ́ wípé àwọn ti fi irun dúdú ṣiṣẹ́, tí wọ́n ń fi irun funfun tí wọ́n fi ń jẹun, tí wọ́n fi ń gbádùn títí tẹ́ ń yáyè bíbí bíbí ìlànà ṣúgà. Ìní dákọ̀ bá kankan tó mọ̀ wá rẹ̀. Ṣé Olúwo jẹra mọ́sẹ́? Kí ni wọ́n ní ṣe Canada? Kí mufti ìlú ọmọ dábì lóhùn. Kí wọ́n lólúwo ń ṣe Canada? Ṣe báwo bí wọ́n ní tẹ̀lé kì sòósòósò káàkiri lọ́hùn? Wọ́n ní kò ní sẹ́kẹ̀ pàtó tí ń ṣe bí wọ́n sọ dé gan ní ọ̀dá yàrá ní Canada. Wọ́n ní kò dá yàrá ní àti ilé obìnrin kan sóbìnrin kejì, àwọn obìnrin máa fi yan gàn, wọ́n máa pa àwọn gbà lọ́wọ́ ara wọn. Àdá ìlà ìlà bí bá ń fẹ́ kàn ṣe yìí, ìyóò tó fi ọbẹ̀ aládùn, ọbẹ̀ alárinrin, package bá ń pè package food àgbẹ̀ náà ń pè take away. Inú tó fi gbólúwo kò nu gẹ́bìdì lálákọ̀ọ́kọ́, ìkejì tó fi ta lólè rẹ̀, òun ti gbà mọ́ díẹ̀ tá lákọ̀ọ́kọ́ lọ́wọ́. Wọn wá ń jà sí ní Canada. Ẹ wá nìyẹn, ìgbà wá dé Nàìjíríà tó fẹ́ jọba, ó sá lọ sọ́dọ̀ bàbá wa orí adé kan ní dákọ̀ wọn tó láti fi ṣe fídíò sẹ́yìn. Ó sá lọ bẹ̀ pé ẹgbàmí ẹgbàmí, àní à ó ní problem. Ṣèbí ìgbà kékeré náà wà látọ̀ dàgbà, ọ̀dọ̀ wa bí láti wọ́ dàgbà, primary school bí ló ti lọ, secondary school lọ́bẹ̀ lọ́dọ̀ àwọn ni wọ́n tó ọtí ìdàgbà fi kó sápò mbẹ́. Wọ́n fún lówó, wọ́n fún millions. Kọ̀tọ́sẹ̀ méje tó padà wá, wọ́n ní mọ́tò tó kọ́kọ́ fi jọba, àwọn wọn gbé fún àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ ìjó mo oore lẹ́yìn ìgbà yẹn. Ṣe pé èbú ní bú? Ṣe bí yẹ̀yẹ́ ní fi bàbá wa ṣe tó ń fi rẹ̀ sí yẹ̀yẹ́ tó lọ́n bàbá wa ṣe yẹ̀yẹ́? Ṣé bí ọmọ lásán yìí wà ń bẹ́ẹ̀? Ó ní ìdílé kan náà làwọn tí wọ́n lẹ́gbẹ̀ẹ́ tàbúrò lò. Ìmọ̀ràn wo ló fún un? Ìmọ̀ràn wo ló fún Olúwo rúrò níborùn ìkó gbé kan bí òwú jàngó? Irú ìmọ̀ràn wo ló fún un? Wọ́n kún Olúwo yẹn o. Ọlọ́run kó ṣàánú ilẹ̀ Yorùbá ni o. Olúwo fèsì àwọn ọba, ń darí àwọn ọba rú. Ó ní dandan o, àwọn ọ̀fọ́ba tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó jó níṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ náà mufti náà ń sọ ipò ọba tara wọn nu, kì í sọba ilẹ̀ Yorùbá. Ṣé wọ́n ló ní ilẹ̀ Yorùbá ni? Ṣé bá pẹ̀ bá bí mufti, ṣé òun ló ní ilẹ̀ Yorùbá? Sóò ní bàbá wa? Torí mufti yìí bàbá ti pè é jókòó lẹ̀, káwa Yorùbá ká pè é jókòó lẹ̀, ká gbé sáàrin báyìí kọ́kọ́ wọ́pẹ́ yìí. Yín kàn ń dára, yín kàn ń kẹsẹ̀ bẹsẹ̀ ni, yín kàn ń kọwọ́ bọ́wọ́ ní dáwọ́rú. Yóò máa fọ́ sọ̀yà, yóò máa làhò lórí mọ́mbàrí bí bàtẹ́ pọ̀ lóbi gbogbo ọ̀nà Yorùbá, bí bàtẹ́ pọ̀ lóbi gbogbo àwọn afáàsílẹ̀, lóbi gbogbo mùsùlùmí kalẹ̀. Yóò máa fẹ̀ hò, yóò máa sọ yọ́yọ́yọ́, yóò máa yẹn gbogbo ẹnu, yóò máa tubi sèbé lórí mọ́mbàrí bí bàtẹ́ pọ̀ lórí gbogbo afáàlẹ̀ Yorùbá. Kéwú mélòó lọmọ gan? Gbogbo òtà tí ọba sọ kò ju tó ogun lọ ìta wàhálà. Ọwọ́ ń fira rẹ wé olóyè Sunday Igboho, ìgbìmọ̀ jìnnà sórí. Ó ń fira rẹ wé olóyè tá ń gbé ọ̀pọ̀ tó ní tọ́bi òṣòro. Olúwo, ta ló gúnyán fún ẹ tó ní tọ́bi òṣòro? Àá bí ẹ bá ṣe pé àìfinipé ní àìfèyànpèyàn tí máa roko sábà tẹ́wọ̀lú, kí nírú rẹ̀ wá ń gbòòrò? Kí nírú rẹ̀ wá ń gbòòrò tí ó wà lórí mọ́mbà ìjọba fọ́ họ àlàfo òdí lẹ́yìn báyìí lẹ́ẹ̀mẹ́wàá bí ẹni kòkòrò ń dààmú? Kí ni irú ẹ̀ ń wá ń gbòòrò? Kí ló ń wá? Kí ló ń wá ń gbòòrò? Irú ẹ̀ ní gbòòrò. Ọwọ́ ń fira rẹ̀ wé olóyè, òun fira rẹ̀ wé Yorùbá Nation. Ọwọ́ náà ò gbọ́ kan tí ẹ ń pè ní Yorùbá Nation. Ọwọ́ ń sọ wípé wọ́n lọ da ibi sí wọn lágbádá. Ṣé n tó sọ yẹn gan, ṣé brain yẹn kárí ẹ̀ tó gbé? Yorùbá ni ẹ́. Wọ́n wá dá ẹgbẹ́ Yorùbá sílẹ̀ láti yọ ìran Yorùbá kúrò nínú wàhálà. Gbogbo èèyàn kọ́ ló lè fọwọ́ sí. Basically nìyẹn. Gbogbo ẹ̀sìn kọ́ ló lè fọwọ́ sí, gbogbo èèyàn kọ́ ló lè fọwọ́ sí. Ṣùgbọ́n tí majority bá ti fọwọ́ sí, bí tó bá da tẹ́ padà tẹ̀tẹ̀lé wa. Ṣé bí ẹ ṣe wá ń pa wá yìí, bí ẹ ṣe ń run wá yìí, ṣe ń lọ́tẹ́ mufti lọ́rùn? Ẹ bá mi bí. Ṣé ń lọ́tí Ọlọ́run bí ẹ ṣe ń pa wá, bí ẹ ṣe ń wá lè mọ̀ yìí, ṣe ń lọ́tí Ọlọ́run?
Orílẹ̀ condition tílẹ̀ Yorùbá wà lónìí ṣe ń lọ jẹ́ dùnú fún wọn? Ṣé condition tó orílẹ̀-èdè yìí wà lónìí tágbára àwọn ọ̀ka mọ́ yìí ṣe ń lọ jẹ́ dùnú fún mufti ìlú Ìwó? Tó tá a bá ń sọ̀rọ̀ sàmí òní, èèyàn lágbàlagbà fi, èèyàn lágbàlagbà fi, àgbàlagbà tí ó bá mọ̀rọ̀ gbé kalẹ̀, tí ó mọ ọ̀rọ̀ sọ, tí ó mẹ́nu control. Wọ́n ń pè nǹkan ní Yorùbá nation. Ṣé Sunday Igboho motion wọ́n pè? A nation ni wọ́n pè. Sọlóyè Sunday, Sọlóyè Sunday nation wọ́n pè. Wọ́n pè nǹkan ní Yorùbá nation. Wọ́n tó síwájú ẹ̀ Yorùbá wọ́n pè fa, and you are included, you are among. Wọ́n ní wọ́n débi sí wọn lágbádá tí wọ́n sínú òní sínú ìná Yorùbá. Àwọn èèyàn dẹ̀ ń sọ tẹ́lẹ̀, wọ́n ní gbìrà ni ẹ́. Yá wọ́n bí Daniel fi rẹ̀ hàn lẹ́rù, ìdánìyàn kọ̀ọ̀lá fi rẹ̀ hàn lẹ́rù tó láwọn èèyàn ń sọ wọ́n ló kì í ṣe Yorùbá, wọ́n ní gbìrà ni ẹ́. Bóyá wọ́n á tó ẹni ìwò tó ti dàgbà síbẹ̀, tó ti yàn kàrà bẹ̀ ni, we don't know. Kí rẹ̀ máa kọ́ máa fi rẹ̀ wé lóye, kọ́ máa condemn Yorùbá nation. Nǹkan tó gbé orúkọ ìran rẹ̀ dání, Yorùbá nation, kì í ṣe pé olóyè nation àbí Chief Sunday Adéníyì Adéyẹmọ nation. Yorùbá nation, ó dẹ̀ tó fẹnu condemn ẹ̀. Gbogbo nǹkan tí ìran Yorùbá bá ti ṣe ló máa ń bàjẹ́. Ọjà sọ̀rọ̀ ẹ gidi, sọ̀rọ̀ ẹ gidi. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká gbọ́dọ̀ dandan tí ń sọ. Ọjà.
Nínú ìfẹ́ ìwé ọ̀bá aláka ìwé tó bá lajú ẹ̀dọ́ aláka ìwé ìgbàlọ́ wọn ló ìyà jẹ wá ní Nàìjíríà. Ẹ̀dá ìyàwó ń jẹ Yorùbá tí ọ̀dà Haúsá.
Ẹ máa gbọ́ bẹ́yẹn o. Wọ́n lẹ́ni tó bá ní làákàyè kò lè gba Yorùbá nation lọ́wọ́ wa. Ẹ wá bá mi bí, ẹ bá mi bí òun gangan, kí ni ìdí tó fi dá rọ́bìtọ̀ míì kalẹ̀? Ní ó jẹ́ kí Yorùbá gbà lọ́wọ́ ẹ. Kí ni ìdí tó nìkan fi ń fẹsẹ̀ rí à ńlẹ̀ Yorùbá? Sọ̀rọ̀ ló bí wa ni? Ṣé mufti ló bí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá ni? Ṣé mufti ń lórí gbogbo àfáà ilẹ̀ Yorùbá? Ṣé mufti ni chief imam gbogbo ilẹ̀ Yorùbá? Ṣé mufti yìí ń lọ jẹ́ aṣíwájú fún gbogbo ọ̀nà Yorùbá? Ẹ rí i pé bàbá yìí ó nídìí kó gbé lárò, ó nídìí kó gbé lárò. Èèmọ̀ tó hàn wá ni ló tó ń bá ló tó ń fo wọ ìlú, ló fi ń wọ gbogbo lọ síwájú Yorùbá kọ̀ọ̀kan. Ó ní pé wọn ò ní tẹ́wọ́ gbà. Kí ló ti wọ́n tẹ́wọ́ gba sàríà lọ́wọ́ tiẹ̀? Ṣé wọ́n tẹ́wọ́ gba sàríà lọ́wọ́ ẹ̀ tọmọ Yorùbá gbà? Ṣé mùsùlùmí kan gbà lọ́wọ́ ẹ̀? Àwọn ti rí wà rẹ bó ṣe rí. Kódà bí sẹ̀ríà bá da jù bẹ́ẹ̀ lọ, Yorùbá ò ní gbà lọ́wọ́ rẹ, torí wà rẹ gangan òǹkàlùkù ti mọ̀ á. Ìwà ń wà rẹ wò lè fi bò bẹ́ẹ̀ nìkan kan máa ṣe rí. Bọ́lọ̀ máa ń ṣeré á ní í ṣe bí àwọn ọmọ Yorùbá ká sì máa dúpẹ́ ní sọ díẹ̀ fún wa. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ká máa dúpẹ́ fọlọ́run, ká máa fìyìn fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ká máa dúpẹ́ gbogbo gbà. Ọ̀nà ọpẹ́ wa ni wípé ntọ́sẹ̀lẹ̀ ń Ògbómọ̀ṣọ́ yẹn, ntọ́sẹ̀lẹ̀ ìyẹn awuyewuye lórí oyè lè má gbàdúrà Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn afáà ló tú. Ọ̀pọ̀lọpọ̀ bí wà àwọn àfáà ṣe rí ló tú jáde níbi awuyewuye oyè lè má gbà tí ò tí lójú tùrí sẹ́yìn. Ibẹ̀ lọ́lọ́run ti fi ìwà mufti hàn wá. Ọlọ́run èsì nǹkan kọ́ má fàyọ̀ pẹ́ kalẹ̀. Ìbí máa ń rò ń gbogbo gbà. Mo kọ́ kí ẹ̀jẹ̀ ìyàsọ́dọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ náà. Mo kí bàbá mi ẹni lẹ́ni yẹn àpọ́nlé, bàbá wa ọlọ́lá wa sọ̀tì ìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọlá Oyèládùn ní Gandhi Olùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Mo ṣífìlà fúri adé oyè mú wa bàbá. Ìlú òní dàrú mọ́ ilé, ìlú òní bàjẹ́. Ẹ wo bí mufti ìlú wo bí ṣe ń yẹ̀yẹ́ ọba Ghandi sóhun tó bẹ̀ kọ́ yẹ̀yẹ́ olúwo bàbá ní jẹ̀fọ́tí sótó bẹ́ẹ̀ òun pọ́n bá ìlú tiẹ̀ lé ní sì ń yẹ̀yẹ́ bàbá tiwa l'Ógbómọ̀ṣọ́. Táyé parẹ́ lẹ́gbà tiẹ̀ mufti láyé, táyé parẹ́ lẹ́gbà tiẹ̀ àlèkúrà láyé, táyé parẹ́ ọba ìlú ẹ̀gán tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sítórì ló ti lọ lórí Olúwo. Ṣé èyí ò fìtì lọ́ba sọ yẹ lẹ́yìn iná ọba ilẹ̀ Yorùbá, ọba ilẹ̀ Yorùbá tí ọkọ̀ fẹ́ yàwó tó lọ fẹ́ Canada nulẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, ṣé yóò mọ tí ń ṣe? Ṣé fẹ́ lọ síwájú fún inú ààfin gẹ́gẹ́ sọ fẹ́ lọ síwájú fún ààfin Ìwó? Kí Canada ò bímọ kalẹ̀, ṣé Canada ò ní wá jọba ní Nàìjíríà? Ó tún wọ́ sòsòsò léyìn lọ, ó tún fẹ́ bòrò lólulẹ̀. Ṣé bòrò lórí pé tó máa jọba nílùú tó bá tó yá? So ìyẹn ò tí ì tó wọn rán, ọpọlọ ò tí ì sí fún mufti ìlú Ìwó. Ìkó ògbé kan bí òwú jàǹgó wọn kún bẹ̀ bíbí bàbí irúgbà wèrè bí wọn máa sọ̀rọ̀ sólóyè kọ́ máa sọ̀rọ̀ sí Yorùbá nation. Ẹni pẹ́ta yọ àyè nìyẹn olórí kẹ̀kẹ́. Ẹ jẹ́ gbé ìyẹ̀wò dáadáa, ẹ jẹ́ gbé ìyẹ̀wò dáadáa. Wọ́n lẹ́ni tó súnmọ́ Olúwo jù ní mufti ìlú Ìwó. Tó bá jẹ́ wípé mufti jẹ́ mùsùlùmí gidi, ó jẹ́ mùsùlùmí olóore, ó jẹ́ mùsùlùmí alágbàríkà, kò yẹ káyé Olúwo rí báwọn. Kò yẹ káyé Olúwo tìlú Ìwó kó rí bó ṣe rí bó ṣe lọ́jú gbogbo èèyàn condemn ẹ̀ tó nǹkan condemn rẹ̀. Ṣé bá bá lòun? Ẹ wo bí mufti ìlú Ìwó ti ń ṣẹ̀ṣẹ̀ gbé ní Ògbómọ̀ṣọ́. Ẹ wo bí ṣe ń ṣẹ̀ṣẹ̀ gbé. Á wà rí wípé ah, Ọlọ́run tóbi lọ́ba, ya Rasulullahi Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Mo kàn sára sí Ọlọ́run, mo kàn sára sí ọ. Awuyewuye lórí oyè mọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́, Ọlọ́run fẹ́ fi fọlẹ̀ Yorùbá mọ́ ni. Ìtí mò ń sọ yẹ dìmọ́wọ́, Ọlọ́run fẹ́ fi fọ ilẹ̀ Yorùbá mọ́ ni. Wàláhì tàláhì sọ́bì láhì lásìláhì láhì láwà. Ó sọ bí àwọn àfáà ṣe rí nílẹ̀ Yorùbá. Ẹ rí i pé kò sílùú tí ọ̀dá sọ̀rọ̀ yẹn nílẹ̀ Yorùbá yìí. Kọ́dà àwọn tó wà ní diaspora tọ́jà àfáà wọn dá sí, tí wàá fi ń yé wa wípé àwọn ọmọ káwọn nǹkan mi ò tún wá lẹ́yìn yọ wá. Ibẹ̀ lọ́lọ́run ti gbé àṣírí mufti ìlú Ìwó ni ló ti fi hàn gbogbo ayé. Mufti ìlú Ìwó ṣe dáadáa. Mufti ìlú Ìwó ṣe Yorùbá gidi, kì í ṣe Yorùbá lálùbáríkà, kì í ṣe Yorùbá tó dúró wípé kí ìran Yorùbá lọ síwájú, kì í ṣe ẹ̀dá tó dúró wípé ìran Yorùbá gbọdọ̀ rọ́wọ́ mú, kò ń ṣẹ̀dá tó dúró wípé ìran Yorùbá ò ní ṣẹrú. Àwọn eléyìí fẹ́ fi wá ṣẹrú ni, wọ́n fẹ́ fi wá tó sábẹ́ ìran mi. Láì tí tó sábẹ́ ìran mi gẹ̀, ọbẹ̀ ṣe ń pa wá, ọbẹ̀ ṣe ń run wá, ọbẹ̀ ṣe ń gbé wa, ọbẹ̀ ṣe ń bá àwọn obìnrin wá sùn. Wọ́n ń bóbìnrin sùn, wọ́n ń gé orí rẹ̀, wọ́n ń gé orí ọkùnrin, wọ́n ń gbé wa, wọ́n ń gbowó ẹlòmíì, wọ́n gbowó, wọ́n tún pa. Ẹ wá ní ẹ ṣé àwa rí pé aṣọ pa àrí tí lọ báyìí sọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Olóyè Sunday Igboho, ah, Ọlọ́run ìjà mọ yìí bàbá yẹn, àmì àti Ọlọ́run ìjà ká mọ yìí, àwa Yorùbá ní mọ yìí bàbá yẹn. Bí ẹ bá ṣe polóyè tó dìde ní gàgà, tí bá polóyè tó dìde tíjọba fàṣẹ sí tẹ́ wọnú gbó lọ, kì bá le jù báyìí lọ, kì bá ti le jù báyìí lọ pátápátá. Orúkọ olóyè lásán, olóyè Sunday Igboho, Ó tó ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ Yorùbá. Àwọn tí ọmọ ọmọ, àwọn tá a mọ̀ mọ̀, àwọn tó sì láwọn ọmọ náà mọ̀, ọ̀tẹ̀ ni wọ́n fi ṣe, ọ̀tẹ̀ wọ́n fi ṣe o. Tí ì bá ṣe bẹ́ẹ̀, Mufti ìlú Ìwó kẹ̀ níbo abájọ ó fẹ́ jẹ ọ̀gá gbogbo àwọn afá, àṣírí yẹn ti tú. Ó fẹ́ jẹ olórí fún gbogbo àfáà ilẹ̀ Yorùbá, àṣírí yẹn ti tú. Ó tún fẹ́ jẹ olórí security fúnlẹ̀ Yorùbá. Ibi fídíò tí mo gbé jáde sẹ́yìn lẹ́nìkan ti sọ wípé àwọn gbọ́ pé Mufti ìlú Ìwó ní gbogbo ọ̀nà kó gbé ètò security ilẹ̀ Yorùbá fún wọn, nítorí ẹ̀ ló fi lọ dá security kalẹ̀. Mo wá gbọ́rọ̀ yẹn, mo wá ń ṣe research lórí ẹ̀, ṣùgbọ́n fídíò rẹ̀ yìí ó ti wá fàṣírí yẹn hàn wípé ètò ń jà fóònù àbíkọ́lé Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàkọlọ́ kó bá fi sọ rẹ̀ sọ o, àfikọ́lọ́ kó bá fi sọ rẹ̀ kó fi sọ lóye, nítorí pé àníyàn Mufti oní àníyàn fẹ̀nu rẹ̀ sọ.
Àbí ṣé ó kọ́ lọ́wọ́ ká sọ pé ilé ìyá ìlú ilẹ̀ Yorùbá yìí o, ilé ìyá ti ń jẹ Haúsá, Ọlọ́run bá ní pààrọ̀ ẹ̀ kó tó jẹ kó ẹsẹ̀ jẹ kí tí àwọn lọ sí Haúsá tó bá gbọ́dọ̀ sí kí ni ìlú tó ṣe ń jẹ ní yàtọ̀ kọ́ bí pọ́ìntì yàtọ̀ jẹ Nàìjíríà àti ìyá àjẹwà tẹ́ wọ́n
Bàbá yìí sinmi ẹnu jọ, sinmi ẹnu. Òun sọ pé àti ń jẹ wọn lókè ọ̀yà ká change sí sẹ́nà kan náà ni wá ni, sẹ́nà kan náà ni wá ni. Ta ló gbé àwọn tí ń pa wá yìí wá? Ibo ló ti wá? Ibo ló ti wá? Sáwà Yorùbá la gbé wá ni? Àwọn tí yàn wọ́n lè mọ̀ lọ́hùn tá à ń pa àwọn ọ̀hún lásán ni, ọ̀hún lásán ni, sáwà la gbé wọn wọ̀lú? Sẹ́nà wọn náà kọ́ ló gbé wọn wá ni? Àbí kí bàbá yìí sọ jákujàku yìí? Kí ló ń sọ lédè tẹnu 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 Ọ̀yọ́ yìí? Ṣé àwọn alápá àwọn bandit wọ̀lú ni? Ṣé pé òkè àná wọn gbà wọlé? Gbogbo àná là ń gbọ́ sórí yẹn pé ń gbà yé ẹ̀ bó náà pé Buhari àti Jonathan kó wọn ò ní wọlé, iná fi lọ kó wọn wá. Gbà wọn wọlé táwọn ọ̀yà sí wọn mọ́, àwọn rọra wọn wá, wọn rọra wọn wá, àwọn mìíràn láwọn mìíràn tẹ́wọ́ gbà. Ṣé bí gbogbo ẹ̀ náà là ń gbọ́? Gbogbo ẹ̀ là ń gbọ́ náà. Wọ́n sàṣẹ kó bẹ́ẹ̀ pé tiwá di gbogbo ẹ̀ là ń gbọ́. Ẹ̀jọ̀ mọ́ bọ̀ wá. Gbogbo ẹ̀ là ń gbọ́. Gbogbo bí ètò security ṣe wọ́, bí gbogbo ẹ̀ ṣe dàrú, àtọ̀hún náà ló ti wá, yìí sọ̀dọ̀ wá ń bí wọn kó bá wa ní. So nísìnyí kí wá lọ́kàn wá pé kọ́mọ ẹ̀sẹ̀ ìjìyà ẹgbẹ́ àbáyé ọ̀nà mà ọba nọ́mà yọ pé ìyà tí ń jẹ wọ́n náà kó gbé wá bí kó gbé tiwa lọ. Sọ̀rọ̀ gidi nìyẹn. Sí àwa la gbé wá ni? Láfi ń pariwo pé ká dádúró láàyè tiwa. Tá a bá dádúró, yìí sàlẹ̀ bá kò lórí ilẹ̀ yìí, fẹ́ǹsì láàmú yíká ara wa, ó ń kálukú òdó láàyè ẹ̀. Haúsá lè wá gbé bí ọ̀nà lè lọ gbọ́n sí báwọn gba pásítọ̀tù ọ̀dọ̀ ara wa ni. Ètò àlàáfíà sì tún dáa ju bó ṣe wà yìí lọ. Àníyàn bàbá ìṣẹ̀ṣẹ̀ wá hàn ní àárí o, ẹ jẹ́ ká tẹ̀lé.
Ìyá òní jáde wọ́n sọ wọ́n lóṣèlú ìwọ́n lóṣèlú ṣé nígbà tí àwọn olóṣèlú ìyá ìwọ́n ni. Àwọn ọmọ ọmọ Nàìjíríà fẹ́ máa kẹ́kẹ́ tẹ̀lé yíya orí burú ni ẹ̀rí nígbà tí.
Orí tiẹ̀ gan burú, orí ẹ̀ burú, orí ẹ̀ ti dàrú. Bàmú ti orí ẹ̀ burú, orí ẹ̀ burú. Àgbàlagbà tí ò mọ ọ̀rọ̀ control, àgbàlagbà tí kò mọ ọ̀rọ̀ sọ rárá, àgbàlagbà tí ò ní làákàyè ọ̀rọ̀ sísọ, ó máa sọ̀rọ̀ sí group of people, set of people, bí ìgbà tó ń sọ̀rọ̀ sáwọn mẹnulé. Irú ẹ̀kọ́ wo bàbá yìí ń kọ́ wa nú ẹ̀sìn Islam gan? Mufti, irú ẹ̀kọ́ wo ni ń kọ́ wa kí ẹ máa sọ̀rọ̀ sí àwọn bàbá Akíntóyè? Ṣé ẹgbẹ́ ni òun pẹ̀lú bàbá Akíntóyè? Gbogbo àwọn professor tó wà mẹ́sẹ̀ ẹgbẹ́ ni wọ́n. Òun pẹ̀lú lẹ́sẹ̀ lẹ́gbọ̀ọ́ gan sẹ́gbẹ́ ni wọ́n. Bàbá Koiki Media sẹ́gbẹ́ ni wọ́n. Ṣé bọ́dì là ń sọ ni àbí làákàyè? Àwa ń jà wípé condition tá a bára wa yìí, ká yọra wa kó mbẹ́ kí ìlú ọlọ́láfíà. Ẹ wo jákujàku tó ń sọ lẹ́nu, ẹ wo jákujàku tó ń sọ. Ṣé bí condition Nàìjíríà ṣe wá wà yìí, ṣe náà nìkan máa bá lọ bẹ́ẹ̀? Ẹ wọ àwọn tí wọ́n gbé, tí mo gbé fídíò wọn jáde before eléyìí, tí wọ́n sọ pé kí wọ́n má fà wọn ṣòṣèlú, àwọn tí wọ́n kó tìyẹn o, lára wọn náà wọ́n ti dún yẹn kan. Lára wọn náà ìgbà wọn fẹ́ kó wọn lọ, wọ́n kó wọn sí ní méjì, wọ́n kọ́ de mẹ́ta, wọ́n tó dé inú gbọ́dà dénú gbó, wọ́n tó pa Mr. Michael. Ṣé bá ti máa bá lọ náà lélẹ́yìí? Àwọn kan wá ń dìde tí wọ́n ti ń fà bọ́dà tẹ́ ìpètọ̀ kí ìran Yorùbá dá dúró. Ṣé ogun aláfi dá dúró ni? Ṣé wàhálà aláfi dúró ni? Ṣé bí wọ́ọ́rọ́wọ́ ni? Ṣé bí kọ́kàlùkọ́ kọ́ bọ̀ ká sì pín ni? Ṣé gbogbo àwọn orílẹ̀-èdè tí ń pín, ṣé gbogbo wọn ní jagun ni? Àwọn kálukú ti wise, àjọ jókòó lẹ́nu tùbí nùbí, á pín dédé, wọn kàkó máa mú tiẹ̀ lọ. Kò mí ìpàdé bára wa gbé mọ́. Àwọn sọ gbélé Yorùbá, Yorùbá gbélé Haúsá, àgbélé Ìgbò, Ìgbò gbélé Yorùbá. Ọdẹ wá dúró, àti ìrì ọ̀pàdà tù, àti ìrì òtù.
Ìyá bàbá ẹ̀yà ẹ̀rí àdúgbò ẹ̀bùn tó sọ̀kò wọn 2 million. Kí ìjọba àwọn ọ̀sán ẹ̀yà ní ìsìn ẹ̀yà tó sọ̀kò.
Ṣé ogun ènìyàn fi ń ya? Ṣé gbogbo orílẹ̀-èdè tó pín, ogun wọn fi pín? Ṣe rí i pé ìṣe aró oko sì wà lára bàbá yìí? Ìṣe aró oko sì wà lára ẹ̀. Láyé ìgbà nábì, ṣé mọ́tò wà? Kò sí mọ́tò. Ṣé ànábì gun mọ́tò? Kò sí mọ́tò. Kí ló dé àwọn gun mọ́tò ń sìn? Kí ló dé àwọn gun mọ́tò? Ṣé ilé gidi wà láyé ìgbà nábì? Ilé tẹ́ fi góòdì kọ́sọ́ wà, wọ́n ṣe ń gbélé góòdì ń sìn yìí. Ikú òtúbà kò túṣẹ́. Ṣé gbogbo propaganda tá à ń ṣe, gbogbo rally tá à ń ṣe, ṣé àdá wọn mú dání ní àbíban pé ògùn lásọdá? Ṣe bí ìjà ọpọlọ yìí náà là ń jà wípé ká jòkó tùbí nùbí, kó ń kálukú wọn sáyìn ká pín fúnra wa? Ṣe bí tá à ń jà fún nìyẹn? Ẹ òbí ṣe ń tẹ̀ǹjì ọ̀rọ̀ Yorùbá dẹ̀ ní bàbá Yorùbá wọn pé o àwọn kan ní gbìrà ni. Ṣé wàhálà yìí náà jọ gbìrà? Ẹ̀já tẹ̀síwájú.
Bàbá ìjọba gbé èyí tó gba ẹ̀rọ àwọn ọmọ ẹgbẹ́ ẹgbẹ́ bá jẹ́ ìdìbò síbọ̀ yìí nínú àjẹ́ ìdìbò síbọ̀ yìí nígbà tí president Nàìjíríà ilé ìwà tó pé àyà lọ.
Ẹ tó wo ibi tó tún yẹ̀rọ̀ sí o. Ó nígbà tí president wa kan Nàìjíríà làwọn amúra pa àyà. Ṣégbà ayé Tinubu láláyà? Ṣé nígbà ayé Buhari ni? Ṣé pé bàbá yìí nídìí kó rí sẹ́tì ọpọlọ ẹ̀? Àtìgbà ayé Buhari láti ń fà bọ̀. Àtìgbà ayé Buhari, kálẹ̀ má gbàgbé, bàbá kan wà nílùú Ọ̀yọ́ tó ń gba Amẹ́ríkà, ìnídárúkọ rẹ̀. Bàbá yẹn ní òun gbọ́ pé Tinubu fẹ́ gbé àpótí, tí Tinubu bá wọlé, olóhùn ní ṣe Yorùbá ní sàmà, kò dẹ̀ ṣe má lóòótọ́. Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ bàbá yẹn. Dẹ́rù èmi tí mo sọ̀rọ̀ yìí náà ń ṣe yìí, Ṣé mo wà láfíà kí Tinubu ọmọ ìjọba ṣe ni? Gbogbo program tá à ń ṣe tí bá fi hàn ìjọba ẹ̀ lọ́wọ́ náà ni kí a má dojú ìjọba rẹ̀ dé. Gbogbo àwọn èèyàn tí wọ́n gbé ìsìn bá jọ ń pariwo síta náà ní kíjọba ó ṣe tọ́tọ́, kó ó ṣe tọ́ yẹ. Ariwo lórí elédè wọn máa pariwo, "Ah, ìjọba Tinubu yóò dá o." Láàfin ẹ̀nà kankan máa ṣe gọọmẹ̀ pé ẹ̀nà wá lọ́wọ́. Àwọn tí wọ́n gbé ìyẹn bá wa gbà wọ́n jáde, wọn ò ní pariwo tí ní tó bẹ́ẹ̀. Ariwo ààrẹ wọn máa ń pa. Wọ́n sì láàrẹ ń pariwo pé ètò security vote àìbò wọn ń pè. Mo ti gbé fídíò rẹ̀ jáde pé ààrẹ lòun ọ̀jẹ́ níbodì lówó o. Gbogbo ẹ̀tọ́ tó yẹ kóun ṣe fún state lòun ṣe fún wọn nípa ètò ààbò kí wọ́n fowó ṣe. Ẹ wá nìyẹn, ẹ jẹ́ máa bàbọ̀ o, àníyàn rẹ̀ padà mọ́. Láti ìgbà ayé Buhari, sẹ́ńgbà ayé Tinubu lẹ́nu kó bàbá olóyè Sunday Igboho nílé? Sẹ́ńgbà ayé Buhari ni? Ẹ̀wọ̀n tí wọ́n ń wí sí onígbà tó di ayé Tinubu làwọn láàyà. Sẹ́gbẹ́ àbáyé ń parọ́ lórí mọ́bàrí? Sẹ́ni kó nírọ́ ni? Sẹ́ńtọ́ yẹ kí ìmáàmù ló máa sọ ni? Ìmáàmù ọmọ sọ mọ́ mọ́sálásí lórí mọ́bàrí, òun ò rí wàásí gidi ṣe, àbí wàásí ogun, wàásí ọ̀tẹ̀. Ẹja tẹ̀síwájú.
Nígbà tí bẹ́ẹ̀ ká Yorùbá, àwọn ti ṣe yìí ti ṣe ọwọ́ àkàyè bàbá yà lọ.
Sẹ́gbọ́n tó láti báyìí? Ẹ dákun, sẹ́ńgbà ayé Tinubu ni Yorùbá Nation bẹ̀rẹ̀ àbí ńgbà ayé Buhari? Ìgbà ayé Buhari ló sáàtì. Ṣebí ìjọba Buhari ló lọ kó àwọn ogun bá olóyè lé? Ṣe bá gbàgbé àgbàgbé then sọlóyè wà nílé? Gbogbo ìgbà Buhari fi ẹgbẹ́ àgbẹ̀ tí Tinubu ṣèjọba yìí, ṣé olóyè wà nílé? Olóyè ò sí nílé. Kódà wọn làwọn ti sọ ìrètí nù báwọn òde wà Nàìjíríà mọ́. Àwọn ti sọ ìrètí nù kó tó di pé bàbá Olúgbọ́n ni pé bàbá wálé jàre, ẹsẹ̀ wo lọ́sẹ̀. Bàbá tí wọ́n ń sọ̀rọ̀ yìí, kọ́ tí ń sọ yìí, kó pe bàbá wọn Olúgbọ́n, kó bá a sọ, kó bá bàbá sọ. Torí tí ẹ bá gbé, kó bá bàbá Olúgbọ́n sọ tí ń sọ yìí jáde wípé ńgbà ayé bẹ́ẹ̀ Tinubu ìní Yorùbá Nation start. Ṣe pé bàbá yóò gbójú onírọ́ ni? Ó gbójú onírọ́ bàbá yìí o. Láyé ìgbà Buhari ìní Yorùbá Nation bẹ̀rẹ̀. Èmi náà wà lára Yorùbá Nation àjọ ń ṣe pẹ̀lú olókìkí mbẹ́ wàá jọ ń ṣe ni. Lẹ́yìn ìgbà tó ka ayé bàbá wa Bọ́lá Tinubu, ṣé a dìde pé Yorùbá Nation ló going back again? Ta ló dìde nu wa? Ta ní ṣe rally nu wa? Dèèyàn mélòó ló tako ìjọba ààrẹ Bọ́lá Tinubu? Ṣé bá ń bẹ bàbá ni ó fòlé Sunday Igboho kalẹ̀ pé àsìkò tiwa lélẹ́yìí? Yorùbá Nation mélòó ló ṣe campaign? Bá mi network ni o, network problem. Ẹ̀dá kan bá ma tẹ love and like ẹjọ́. Wọ́n flag program yìí, wọ́n flag program. Ẹjọ́ tó lọ́wọ́, bá mi tẹ love and like ẹjọ́ tó lọ́wọ́, love and like, love and like. Ẹ bá mi tẹ love and like ẹjọ́, ẹ bá mi tẹ love and like. Wọ́n flag program yìí, ọ̀fẹ́ kó wáyé. Ẹ rí wípé mufti yìí ń parọ́, yálà ìyàrá ń bẹ lẹ́nu ẹ̀. Nígbà ayé Buhari ìlàgbé Yorùbá Nation dìde tí bàbá na flag inú ọgbà wọn. Mo wo fídíò yẹn. Láyé Buhari náà wọ́n lé wọn kúrò Nàìjíríà. Dẹ́yìn tó ṣe bàbá wọlé ti Sunday Igboho tẹ́lẹ̀ kó bàbá wọn lé. Ẹ jẹ́ ká tẹ̀lé àpò ìjagbọ̀n tí ó sọ. Ẹ jẹ́ ká tẹ̀lé agbọ̀n tí ó sọ.
Yóò lè sọ bàbá. Ìdí ìjẹ̀bú rẹ̀ ìdásìkò ṣé ìdàlọ́ rẹ̀ sẹ́yìn ìdálẹ́ àkótó kò wá sáwọn àtàwọn akẹ́kọ̀ọ́ bẹ̀, kò sáà sófin bẹ̀, kò sáà.
Ẹgbọ́n tó sọ láàrin yìí o, ó yẹ tó fòkùn níra rẹ o. Ó ní sàwà nìkan láwọ̀ àyà lọ, kò sí àfa àsúfí ń bẹ̀, kò sí àfa àsúnà ń bẹ̀, kò sí àfa alágbájá ń bẹ̀. Ẹ wá bá mi bí mufti lù wò. Ìjọ rọ́bìtà tó dá kalẹ̀, òun pẹ̀lú èèyàn mélòó ló jókòó tí a fi dá kalẹ̀? Tó lọ́nà fẹ́ẹ́ rẹ̀ sọ, fídíò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Ó lọ́fẹ̀ẹ́ rẹ̀ sọ, ó lóun nìkan lòun jókòó lòun form ìjọ rọ́bìtọ̀. Ó lóun lòun lọ register rẹ̀ fúnra òun, owó òun lòun fi register rẹ̀. Gbà tóun dá lẹ́ẹ̀kan, tóun register ẹ̀ tán, ìlòun pè wọ́n wàsírí, lòun pè wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan, lòun pa ajígini. Ajígini yarí mọ́ lọ pé bóò ní capital ṣe wà níwò, èèyàn mélòó ní bẹ́ẹ̀ ń wò, ilé mélòó ní bẹ́ẹ̀ ń wò, yóò fi kọ̀m̀pí Àbàdàn. Ajígini yarí mọ́ lọ́wọ́ wípé òun ọ̀gbà, òun ọ̀gbà. Ó sì wá dá ìjọ rọ́bìtà kalẹ̀, ó wà lóòfin headquarter sí wo sọ̀rọ̀ pọ̀ ń gọ̀ ni. Ìbàdàn ló gbé wájà rẹ̀. Ajígini halẹ̀ mọ́ ọ̀rọ̀ lọ́júmọ́ wọn òkè mọ́ ara ẹ̀ balẹ̀. Wọ́n ní ẹgbẹ́ headquarter lọ sí Ìbàdàn tó yẹ Ìbàdàn. Ajígini gbá lójú ẹ̀ níbo ìwọ mélòó rẹ̀ sọ́wọ́ àwọn òpè wọn sára tó ọ, ó ṣe gẹ̀fẹ̀fẹ̀ ọwọ́ ayé Ìbàdàn jẹ òun sáńgbájú mélòó nìwó kéwọ́n mélòó lè mọ́ mẹ́. Ajígini yarí bẹ́ẹ̀ gbọ́dọ̀ bá balẹ̀ jáde dákújágbó ara ẹ̀ bàbá fi àtẹ̀lé ọ sẹ́ni báyìí kó ti fi rẹ̀ sóko ẹrú. Bí ó ṣe fi rẹ̀ sóko ẹrú nù táyé ìparẹ́, bí ó ṣe fi rẹ̀ sóko ẹrú nù táyé ìparẹ́. Torí iná sọ àṣírí ẹ̀ fún yín. Ìdí tó fi dá lọ́bìtọ̀ yẹn kalẹ̀, yín sọ àṣírí ẹ̀ fún yín. Ẹ̀jẹ̀ bàbá fídíò lọ, yín sọ àṣírí rẹ̀ fún yín. Olójú kòkòrò mufti Lúwo, olójú kòkòrò ni mufti Lúwo tó ti sẹ̀sìn ẹ̀sìn ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìgbà àwọn church tó ní wọ́n pé wọ́n ọ̀dà sí rìdíìmù ọ̀dà sí èdè mẹ́ta Yorùbá nìṣẹ́ orí wọn lájú ọmọ kí ni wọ́n pè Nàìjíríà Baptist ọ̀dà sí olùwà church lálẹ́ bàbá ọ̀dà sí.
Ẹ wá bá ń bi mufti Lúwo, ẹ bá ń bi pé ìjọ rọ́bìtà tó dá kalẹ̀, ìmáàmù ìlú mélòó ló dá sí fún un? Torí pé tá bá wo jẹ́ pé níjọ rọ́bìtọ̀ yẹn, ẹgbẹ́ Imams and Alfa in Yorùbá land, Edo and Delta ni. Gbogbo ìmáàmù ìlú kọ̀ọ̀kan, ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ìbàdàn, ìmáàmù Ọ̀yọ́, ìmáàmù Èkó, ìmáàmù Òṣogbo, ìmáàmù Ilé-Ifẹ̀, gbogbo wọn pátápátá níbi ẹbí ìjọ rọ́bìtà tálá kọ̀ọ̀kan bàbá Mùdírù. Gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá pátápátá, Edo and Delta ló wà ńbẹ̀. Ẹ wá bá ń bí wípé ìmáàmù mélòó lọ sọ fún kó tó dájọ́ rọ́bìtọ̀ tiẹ̀ kalẹ̀? Àáfàá mélòó wọn jọ jókòó lẹ́jọ́ fọ́ọ̀mù ẹ̀? Ìmáàmù mélòó ní bẹ lọ́dọ̀ rẹ̀? Ẹ bá mi bí mufti Lúwo. Bí ẹ bá sojú kòkòrò, olójú kòkòrò àáfàá lélẹ́yìí, ojú kòkòrò ń dààmú mufti Lúwo. Ẹ máa ń tó ṣe eré tọ́tọ́tọ́ pa ojú ẹ̀ kànàkànà. Nígbà tí wọ́n ń ṣe ìpàdé níbi rọ́bìtà lákọ̀ọ́kọ́, ó wá bọ́ sígbà tí bàbá Mùdírù ń ṣe ọjọ́ òbí bẹ́ẹ̀ sì lọ́jọ́ òbí náà wọ́n ṣe fún bàbá ní àríyìn òye mi dáadáa àlẹ́jẹ́ lè wọ́n sá jókòó lẹ́ wọ́n ṣe pàdé ní kọ́ọ̀lù bá wọlé fún bàbá Mùdírù Mọ́ríkàs.
Àwọn bá gbé call sétí báyìí pé, "Hello, hello, ta ni sọ̀rọ̀?" Bàbá ẹ̀ mọ̀ pé ọjọ́ ìbí wọn làwọn lu o, èmi ó sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ pé àmì àṣẹ, àmì àmì pé ti ìbílẹ̀ nàṣẹ, àmì náà yàrá bì bàbá sí àmì náà yàrá bì tọ̀, ẹ fún mi l'account number yìí o, kẹ́ gbowó ọjọ́ ìbí. Bàbá bá sẹ̀dá account number kò tó ṣẹ́jú 2 bí ẹgbẹ́ bàbá ní tòlóró ẹ aláti bá wọlé. Ìgbà wọn wo tàbí aláti bóyá 40 million ló wà bẹ́ẹ̀. Wọ́n wá bí bàbá yìí pé ẹ̀yin lẹ lówó o, owó ọjọ́ ìbí ni. Bàbá láwọn kan làwọn lówó, ìjọ rọ́bìtà làwọn fún lówó. Àwọn àfàtọ́ wà bẹ́ẹ̀, àwọn àmúyanu pé he, adúlówó yìí lẹ́fún ẹ̀yin wọ́n fún wọn àníjọ ló lówó, ẹ má wà níyẹn o. La ilaha illallah muhammadu wa sallam. Orí mufti tẹ̀lé, orí mufti wú mi ẹ wà torí ń wọ̀ wọ́n lórí fóònù àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, ń wọ̀ wọ́n lórí fóònù ẹ̀. Mufti ń gbẹ̀ lórí ìjókòó báyìí, àlẹ́jẹ́ lè ń gbẹ̀ lórí ìjókòó báyìí ni ń gbẹ̀ ogun bò ó, ó mú tó wáyìí nínú gbogbo ara, nínú gbogbo ara ogun bò ó. Kò tí ì tó ṣẹ́jú 2, call mi bá tó wọlé gan-an, bàbá tó gbé létí báyìí. "Hello, hello, èmi ní báyìí sọ̀rọ̀, bàbá ọmọ yìí náà ni. Ẹ kú ọjọ́ bí òní." Bàbá ní àbí ẹ ṣe ga o, ẹ ṣe ga, ẹkú kíkí wa o, ẹ̀mí ọ̀sọ̀ pọ̀lọpọ̀ ọdún o, ẹ send account number. Bàbá tó tẹ̀ account bàbá tó send ẹ̀. Ìgbà tó wọ́n tó rẹ̀ láti mílíọ̀nù ló tún wọlé. Ẹni wá sọ̀rọ̀ pé tọ̀, bàbá ẹ̀yin mo fún o, owó ọjọ́ ìbí ni o. Bàbá lèmi kọ́ ló fún mùdírù, lèmi kọ́ ló fún bàbá wa ìmáàmù àbíbù láì mùdírù mọ́ríkà tó lèmi kọ́ lẹ fún ìjọ rọ́bìtọ̀ lẹ fún àwọn àjọ tó yanu pé ha, bàbá wo yìí bọ̀, owó wò lọ́pọ̀ ìjọ wọn fún. Ó di mélòó? Ó di méjì. Owó tàwọn ìlà èèyàn 10. Bàbá mùdírù ní àmójúkú owó, wọn láyọ̀ ọkàn, wọn ní tẹríba, wọn sì gbà fọ́lọ́run. Àwọn sì gbà wípé ah, ìjọ àfọ ò ní dàrú, ìjọ àfọ ò ní bàjẹ́, iwájú iwájú lẹyẹ fọhùn, iwájú iwájú òkèlókè ní ìjọ mọ́ lọ. Tá a bá gbowó kalẹ̀, kí láà fi ṣèjọ tí ó fi dùn? Bàbá yìí mójúkó mẹ́ẹ̀. Mufti ìlú wòrí àyàkà ìkàdé ìtọ́kọ̀ bá mufti ìlú wòrí o, àṣírí ẹ̀ nìkan fún yẹn. Mufti wà lẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, wọ́n ní gbà lórí ìjókòó gbogbo pé ha, àsáta báyìí ló wà níbi kéèyàn dá ẹrọ bí tọ̀kalẹ̀. Mufti owó sẹ́rùbá kò ní mílíọ̀nù rí. Ah, ìgbà lórí ìjọba ìdàlẹ́gẹ̀lẹ̀ bá ṣe ń gbọ́ pé ha, òun náà fọmù ẹ̀ bí wọ́n ṣe máa fọ́ náà mílíọ̀nù mílíọ̀nù sórí wá jorí ni. Ṣé orí jorí? Ṣé ìwà jọ wà? Ẹ bá ń bi mufti sórí jorí. Bọ́lọ̀ ń ṣe dá bàbá wa Adams Ali lórí, bọ́lọ̀ ń jẹ́ kí wájú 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 bàbá kọjú sọ́mọ́ bàjẹ́, kẹ́yìn bàbá má dàrú, ẹ̀yìn wọ́n ti ń tòkó tó máa tò lọ dáadáa. Ṣé orí tí wọ́n fi bí bàbá wa Adams Ali lórí náà fi bí mufti Lúwo? Ṣé orí tí wọ́n fi bí bàbá wa Abibulahi Mọ́ríkàsì, ṣé wọ́n fi bí mufti Lúwo? Orí òjò orí kádàrá ọ̀pápọ̀, kádàrá ọ̀pápọ̀. Bọ́lọ̀ ń ṣe dáta ẹ̀kọ́ lọ́dá Kẹ́hìndé, kádàrá wọn ọ̀pápọ̀. Ṣe bẹ́ẹ̀ gbórin bàrí, ó ní ọjọ́ kan náà sálábí wọn, ọjọ́ kan náà sá ni wọ́n wáyé, ṣùgbọ́n kádàrá ò lè papọ̀ láéláé o, kádàrá wọn ò papọ̀. Wọ́n ti wá ń forí wórí, wọ́n ń fira rẹ̀ compare bàbá Mudiru Markaz. Ṣé wọ́n lọ́lọ́run ni? Ṣé wọ́n lọ́lọ́run ni? Ṣé wọ́n lọ́lọ́run tó dá Mudiru Markaz? Ọwọ́ ń fi ọpọlọ tiẹ̀ compare Mudiru Markaz, ọwọ́ ń fira rẹ̀ compare Mudiru Markaz. Ó ń fi ìmọ̀ tí wọ́n ní, ó fi ń compare Mudiru Markaz. Kọ́ lọ yunifásitì bẹ́ẹ̀ lọ, ìmọ̀ rẹ̀ ò lè tó ti Mudiru. Táyé parẹ́ kò lè tó ti Mudiru. Ìrírí lèmi fi ń sọ̀rọ̀, mò ń wo wá sí ẹ̀ méjèèjì, ìrírí mo fi ń sọ̀rọ̀. Jẹ́ ńlá yẹ mufti wo, jẹ́ ńlá jẹ́ yẹ. Bàbá yẹn jogún ìmọ̀ látara bàbá ọkọjá bẹ́ẹ̀. Bàbá yẹn jogún ìmọ̀ tí wò lè ní láéláé látara bàbá. Bàbá yẹn tó wá ṣiṣẹ́ tọ̀, bàbá yẹn jogún tíra, tó wá tíra kó tíra, tó kọ tíra fúnra ẹ̀. Ọmọ lé ní mufti, òlé bá Mudiru, ó lè bá Mudiru Markaz, má sáré kọ́ lọ jam, ó lè bá Mudiru láéláé táyé parẹ́. Ìyẹn ọ̀dọ̀ yunifásitì kọ̀ lọ yunifásitì ó tí ọmọ tí wọ́n bí lóòjọ́ tí ń ká lùbánì lórí rí ni. Ọmọ tí wọ́n bí lóòjọ́ tó dẹ̀ ń ka lùbánì lórí yunifásitì àwọn tí bá wà láàrin yàfa nílẹ̀ Yorùbá yìí tí wọ́n bí tó gbé má lùbánì wáyé, ọwọ́ àfọkọlẹ̀ compare àti Mudiru níbo síbo, ìgìmú jìnnà sórí. Mufti fẹ́ fi rẹ̀ compare olóyè Sunday Igboho, ìgìmú jìnnà sórí. Ìtayọ àyè olórí kẹ̀kẹ́ mufti lásán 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 lásán. Ìwọ́ wáyé ẹ̀yọ́ olóyè Sunday Igboho lọ́yẹ̀ Yorùbá Nation táyé pé bọ́lá bá gbàdúrà wa, tí Yorùbá Nation bá dúró, wọ́n gán pariwo pé ẹ̀ tún gbèsè rí àwọ̀bẹ̀. Bí ọba da só gbèsè rí àwọ̀bẹ̀, tí ọba jẹ́ plan tó da só ọgbọ́n ní plan yẹn. Gbogbo nǹkan tí yẹn bá dáwọ́lé láyé yìí, Ọlọ́run lè gbàdúrà yàn times. Bí àwọn táwọn ṣe Yorùbá Nation, keep it in mind, àwọn òfin jàǹdùkú ṣe, àfi pátá ṣe, àfi bọ́ọ̀lù ọ̀yà mi ṣe, àfi líle ṣe, àfi bó lè di wàhálà kó di wàhálà, bó lè dun kó àfi ṣe. Tó wá pé yẹn la fi ń ṣe ni wọ́n ti kó gbogbo àsátìmọ́lé tipẹ́, torí ní tàǹsì ọ̀tẹ́ wọn lọ́rùn, wọn ò fẹ́ ká ya kápò núyà. Ṣùgbọ́n gbọ́n tá a fi ń ṣe, wọn ò rí wa mú. Lákàyè táwọn bàbá wa fi ń ṣe, bàbá Professor Banji Akíntóyè àti Professor tuntun tó kù, ẹ̀mí yá dalẹ̀, bàbá àgbà dalẹ̀, bàbá wa ti Sunday alẹ́ ní àdèmẹ́kẹ̀ gbòòṣà. Lákàyè tí wọ́n fi ń ṣe ìjọba ò rí wa mú, pa dáràn pa àṣẹ, torí pé ẹ̀tọ́ wa là ń jà fún, ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá ni, kì í ṣàwa gẹ́gẹ́ la ní, gbogbo alájọ ní papọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ṣẹ̀dá sí yìí, ṣé àwọn mùdírù mọ́ríkà sọ gbé síwájú wọn? Àwọn àfáà gbogbo ilẹ̀ Yorùbá sọ gbé síwájú wọn? Ti ṣẹ̀ríà nìyẹn o. Oníwà nìkan ló gbé ṣẹ̀ríà wọ̀lú, sẹ́yìn ń dárú ẹ̀ ṣe kò rí ṣe. Gbogbo ilẹ̀ Yorùbá bá fàṣẹ pọ̀ tó kọ wá ní orí wọn ò pé, ìwọ nìkan lórí tiẹ̀ pé ló gbé ṣẹ̀ríà wọ̀lú. Wọ́n dá ìjọ rọ́bìtọ̀ kalẹ̀ ní 1961 1962, tó sì wà lẹ́ẹ̀bì títí ń ṣiṣẹ́. Ó tún lọ form rọ́bìtọ̀ míì, kí ló sún ẹ débẹ̀? Olóòfin lu ẹnì kankan, ìwọ nìkan lọ form rọ́bìtọ̀ tó make sense.
Náà ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, kì í ṣe ebú. Ṣé wọ́n bá ọpọlọ mu? Nítorí jẹ́ ìjọba ìjọ ẹ̀ bá ń pè ìjọ jàmáà mùsùlùmí lápapọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n nìkan wá lọ jókòó, wọ́n nìkan lọ dáàrò. Tó bá fi lọ bàbá wa Wàsíìrì kò ní yọ̀ dọ́ lọ́wọ́ kọ́, tó bá fi làwọn kan wọ́n dọ́ lọ́wọ́ kọ́, wọ́n nìkan lọ dá rọ́bìtà lọ dá sílẹ̀, lọ register rẹ pẹ̀lú owó ara rẹ. Ìgbà wa register tẹ́nu wa ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. So tiẹ̀ make sense? So make sense? So ṣe é gbọ́ létí tí a máa ń ṣàlàyé ẹ̀ fún ọ̀gá àṣẹ student kọ́ máa ṣàlàyé lóògùn pé gbà tí wọ́n fẹ́ di ìbò monitor ní classroom o, olùdíje fúnra kó lọ́ọ́ jẹ monitor láwọn yòókù lórí, láti pé dìbò, láti pé vote, láti pé fà kalẹ̀, láti pé tí a fà kalẹ̀. So make sense? Do you think you are wise? Tí wàá rò pé ọgbọ́n ni ìwọ ń dọ́gbọ́n hùwà yẹn? Àwa tá a ní tọ́ọ̀chì náà ń tẹ̀lé, à ń wádìí ẹ̀ káàkiri ni. Gbogbo òní ẹsẹ̀ làwọn náà ń sọ́ di mufti ìlú wo. Gbogbo bó ṣe ń rìn kọ̀rọ̀kọ̀rọ̀ ó yá wa náà. Gbogbo bó ṣe ń takò Yorùbá Nation yé wa. Ó ń ṣiṣẹ́ fún rẹ̀, ó ń ṣiṣẹ́ fáwọn kan ni. Àlẹ́gẹ́ lè bá ṣe ń gbọ́ bí ọba jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbọ́dọ̀ pé kíran rẹ̀ ó lẹ́yìn. Wàá ṣe dúró pé ìrìn rẹ̀ ò ní rọ́wọ́ mú. Wàá ṣe dúró wípé àwọn tá à ń ṣe Yorùbá Nation, ọ̀tá Yorùbá láti kò láti jọ́ta àpè nǹkan Yorùbá Nation. Kì í ṣe pé a fi èdè mi ká pé Togo Nation ká máa já ilẹ̀ Yorùbá sọ́ba mú ẹ̀kọ́ bá mu. Yorùbá Nation lágbé sí, which you are included too. Tọ́ba dáa tọ́ wà lára wa. So tí yẹn bá wá tákìtì méjì lòkìtì, òkìtì atátú, òkìtì afẹ́ àtàfẹ̀ǹgbálẹ̀, àtàfẹ̀ǹgbálẹ̀ láta Yorùbá Nation. Ṣùgbọ́n àwọn òmùlágídí, ẹ má bínú jọ, àmúlágídí, nítorí wípé kí ìlú ó túbà kó tùsẹ̀, àlàáfíà yẹn náà là ń jà fún, àlàáfíà là ń jà fún la fi dá kalẹ̀ kó láti tún wá lè sọ́ dìjà. Ẹ jẹ́ má bínú, network problem ni o, ẹ jẹ́ má bínú, network yẹn ó ń fluctuate.
Ẹ̀yin kan ẹ̀ ní láàká ìkẹkẹ làwọn ọ̀dẹ̀ kẹtọ́ wọn kí ló mẹ́rin ìlú àbúrò mi ń bẹ̀ lẹ́yìn ọlọ́mọ àwọn báyìí. Bí wọ́n yà wọ́n apá wọn kàn mọ́ mi wọ́n á ẹ̀yin bá ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ jẹ́ ilé ìgbàlá tí àdàsẹ́ tó ti ṣe orí ọ̀hún lọ́balẹ̀.
Irọ́ ló ń pa mufti ìlú Ìwó, kò sẹ́ni ó parọ́ mọ́ ẹ. Ìwà ẹ ló ń ṣẹ̀rù bẹ́ẹ̀, ìwà ẹ ló ń ṣẹ̀rù bẹ́ẹ̀. Mufti ò lè lọ jù bẹ́ẹ̀ lọ, ó lè jù bẹ́ẹ̀ lọ́nu ayé. Wọ́n yẹ fagídí wápò, wọ́n yẹ fagídí wá ọlá, wọ́n yẹ fagídí wá iyì. Ọlọ́run ní máa gbé yìí sí yẹn lára pẹ̀lú bínú ẹ bá ṣe rí. Ẹ jẹ́ ká fi wé bàbá wa ti sẹ́ńjà nínú ẹ̀dẹ̀ méje gbòòṣà. Ṣé bàbá ní ń pariwo káyọ̀ yóò yí nǹkan ni àbáwá lọ yí bàbá ká? Ṣé ẹ sọ fún pé mi bàbá lójú ni ìrìn wọn lójú rí ìsẹ́yìí lóní yìí, mi ìrólè Sunday Igboho rí lóní yìí. Agbègbè tí wọ́n sì ń gbé èrò pé mo lè débẹ̀ torí pé ìrìn àjò mi ọ̀jọ́ mọ́ bẹ́ẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ ní next 20 years, 30 years, kọ́lọ́ jẹ́ ká wà láyé, ká má fojú kara wa. Ṣùgbọ́n sẹ́rẹ̀rẹ̀ tí bàbá yìí ṣe kalẹ̀ is unforgettable fọmọ Yorùbá, is unforgettable. Ọmọ Yorùbá ò lè gbàgbé ẹ̀. O nífẹ̀ẹ́ olóyè o, ò lè gbàgbé sẹ́rẹ̀rẹ̀ tó ṣe fún wa. O nífẹ̀ẹ́ rẹ̀ o, ò lè gbàgbé sẹ́rẹ̀rẹ̀ tó lè ti ṣe kalẹ̀. O lè ever compare pẹ̀lú olóyè. Gbogbo tó lóye ń ṣe, tẹ̀mítẹ̀mí ní fi ń ṣe, ní dẹ̀ ń ṣe lákòyàwọ́. Nígbà Yorùbá Nation, olóyè ń gbówó lẹ̀ nífa, torí yẹn náà tó mú mufti lójú. Mufti ìlú wo ọ fẹ́ràn owó. Gbogbo owó táwọn èèyàn ń dá láti ìlú òyìnbó yẹn, òun rò pé olóyè wọn ń dá fún wa. Mufti jẹ́ ọmọ kankan, ọ fẹ́ràn owó lọ́nà ìjọba wáyé lóbìnrin. Ọlọ́ọ̀ni ìjọba wáyé lóbìnrin, ìdókùnrin ọba máa dó káàkiri. Ọlọ́ọ̀ni ìjọba wáyé lóbìnrin. Irú tó wọ̀ mí jọ lọ́bìtọ̀ náà nù bí ẹsẹ̀ bàbá mùdírò, ẹ bàbá mùdírò, ọba lọ́dá mùdírò, ọlọ́dá lọ́bìtà kalẹ̀. Ẹ̀sìn rẹ̀ ajígini náà wà náà ro kò spíkà ajígini yọ́sẹ̀ kò bí gbọ́ alágbà. Ó náà máa pé mufti lọ́wọ́ alẹ́ yìí, grand mufti of Yorùbá tá ń fi jẹ́. Ẹjẹ́ àgbé ìyẹ̀wò mufti ti sẹ̀sìn. Tí ọba wa sẹ̀sìn ni ọba Abdulrasheed Àkànbí ìlú Fẹ́mi lóye tí wọ́n ní pé kìrìsìtẹ́nì ni Rasheed gbogbo wa Canada. Wọ́n ní sultana rẹ̀ balẹ̀ dẹ́dẹ́ ní báyìí, àmùrè rẹ̀ dúró ní tẹpọ́n. Ìgbà tóun dé torí pé kò sówó pò ló ń yá gbà mo bá náà wọ́n gbà mọ́ra lẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́. Wọ́n ní oyin sí mùsùlùmí. Òun lọ́wọ́ ní kí mufti ìlú wo kúnlẹ̀ nu yàrá. Ẹni tí ọmọ bí Islam ṣe rí lọ́wọ́ ní kí mufti ó kúnlẹ̀, lọ́wọ́ fọwọ́ lé mufti lórí, lọ́sọ̀ọ́ di mufti Ìwó, lọ́sọ̀ọ́ òun yìí sí mufti Yorùbá land. Ibo ló ti fìtì mufti Yorùbá land? Ọ̀nà wo lẹ́gbàá tó fi fìtì mufti Yorùbá land? Àfáà mélòó ló jókòó lẹ̀ jẹ́ fi ẹ jẹ́ náà? Ẹ jẹ́ àjọ bíra òun ló tan náwọ́rọ̀ o, torí jẹ́jẹ́ lọ́rọ̀ jókòó lẹ̀ o. Mufti ìlú Ìwó tó jẹ yẹn gangan, ta ló fi jẹ́ Olúwo? Àfáà mélòó ló wà ńbẹ̀? Then mufti, grand mufti of Yorùbá land tó lóun jẹ, àfáà ilẹ̀ Yorùbá lápèjọ wọn wo ló wà ńbẹ̀? Ibi ó ti jójó yẹn, ta ló wé lẹ́wà ní fún un? Àṣọ àfáà ìlú wo o, àṣọ bàbá tí ìfọwọ́sí wé lẹ́wà ní fún o. Gbogbo ìjọ rọ́bítọ̀ tálákọ̀ọ́kọ́ yẹn, àfáà mélòó ló wà ńbẹ̀ nu wọn tẹ́ fi wé lẹ́wà ní fún un? Grand mufti of Yorùbá land, síbi stadium wọn ti ṣe Ìbàdàn, Adámọ̀sìgbà wọn ni ti ṣe yẹn tí wọ́n lọ wé lẹ́wà ní gbogbo ayé lọ́gbọ́ sí pé mọ́ríkà bá ń pè ẹ rọ́bítọ̀ alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n fẹ́ jẹ grand mufti of Yorùbá land, Edo and Delta. Gbogbo ayé lọ́gbọ́. Kọ́dà ìmáàmù ìlú Ìwó lọ, òun gẹ́bí ṣe fídíò, ó ní ọba pé òun ìyá Abdulrasheed Àkànbí wípé gbọ́dọ̀ ń pè é ìmáàmù Ìwó pé wọ́n fẹ́ lọ sí ọlọ́kọ̀ bàbá yẹn lágbàríkà, ìyá ìmáàmù Ìwó alágbàríkà bàbá yẹn ní ìgbó bàbá yẹn bí wàhálà rí. Wàláhì tàláhì sọ́bí láìláì láìláì wà. Bí wọ́n ṣe máa ró ìmufti tó, bí mufti ṣe yàwọ́ tó ní tí ìgbọ́ ọlọ́ọ̀lẹ́ ní jẹ́ kí n gbọ́ láyé yẹ chief ìmáàmù Olúwo. Wọ́n ní bàbá yẹn lọ síbi ìwé láwà ní táwọn rọ́bìtà alákọ̀ọ́kọ́ ṣe nìbàdàn. Ọwọ́ lọ́ba Abdulrasheed Àkànbí pé òun pé bàbá wa ìmáàmù àgbà ìlú Ìwó, wọ́n ń lọ Ìbàdàn di ìwé láwà ní àrà sangbàyà mufti kẹ́rẹ́rẹ́ ó dààmú lórí ìdúró, ń ṣẹ́gun ní wọ̀lú báyìí, oògùn kò mufti lórí ìdúró, torí wípé òun ti sọ̀rọ̀ ẹ̀ di mufti, grand mufti of Yorùbá land, Edo and Delta, ìyẹn mufti ìlú Ìwó. Dẹ́wọ́n bá Abdulrasheed tó ló fi òun jẹ́ ibi ibẹ̀ lẹ́tì mọ̀ pé mufti ìlú Ìwó ọ̀jẹ̀ grand mufti, mufti ìlú Ìwó lásán ló jẹ́, kò jẹ́ grand mufti, because tó bá jẹ́ grand mufti, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, òun náà ló ṣe fídíò ẹ̀ jáde. Tó bá jẹ́ grand mufti, Ọba Olúwo tìlú wo ní pé wípé wọ́n fẹ́ jẹ Grand Mufti of Yorùbá land, Edo and Delta, níjọ rọ́bìtọ̀ rọ́bìtọ̀ tàkọ́kọ́ là ń sọ àṣọ fẹ́kì yẹn o, bí wọ́n fẹ́ jẹ́. Then bàbá wa ìmáàmù àgbà ìlú Ìwó, àwọn ń lọ bẹ̀, wọ́n sọ fún mufti. Ọwọ́ ní òun á rò ó lọ gbà wípé kìí sòun ló yẹ kí wọ́n pè tí Olúwo bá ṣe dáa ni. Kí ló dé tó fi wí bẹ́ẹ̀? Kí ló dé tó lùwò fi pè é? Ẹ wà rí yẹn o. Ìdààmú wa bá mufti lórí ìdúró ń gbọ̀n ìgbàlagbà ní gbàlagbà ta ní fàbúrẹ́tì. Wọ́n ní bàbá wa bí ìyẹn Olúwo wípé ṣé kí wọ́n lọ àbí kí wọ́n má lọ? Ah, Olúwo ọ̀pọ̀lọpọ̀ àbátá ti gbé Canada. Wọ́n wá ń bi mufti ìlú wo, ẹnu mufti wúwo, ó wúwo bí irin. Ọwọ́ lẹ́sìn wo lẹ́fẹ́ kó wò fún wọn ju pé kí wọ́n lọ lọ. Ọlọ́run sì yọ kápò ní wọ́n má lọ ni. Ah, wọ́n dọ̀dọ̀ balẹ̀ tí wọ́n sì gbà fún ọ kọ́ má lọ wo. Ẹ wá wo o, òun wá sọ pé Olúwo ló fòun jẹ Grand Mufti of Yorùbá land, Edo and Delta. Wọ́n ṣe tún wá rán Chief Imam Ìwó lọ síbi stadium bí wọ́n ti lọ jẹ original Grand Mufti of Yorùbá land, Edo and Delta. Tó bá jẹ́ pé tiẹ̀ wà recognize, tó bá jẹ́ pé tiẹ̀ gangan iná bá tilẹ̀ Yorùbá mu, kí ló dé tí Olúwo gbà kí Chief Imam Ìwó kó lọ síbẹ̀? Ìwọ lọ tán náwó ó sì wá ó rí ọ̀rọ̀ yẹn mú Mufti Olúwo, ó rí torí Yorùbá ní tọ́lọ́ mẹ́nu kan yẹn, orí ẹ̀sẹ̀ lè kó tọ́lọ́ mẹ́nu kan yẹn. Ìwọ lọ tán náwó rọ̀ dandan ni kò dẹ̀ rí. Ẹ má jẹ́ ká tara wa, ẹ má jẹ́ ká tara wa. Ẹ jẹ́ gbé yẹ̀wò. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ Olúwo ló fi jẹ Grand Mufti of Yorùbá land, Edo and Delta, ṣé Olúwo tó lè sáyẹ̀nsì kí Chief Imam Ìwó kọ́ lọ bí ó tó fi léwé láwà ní Grand Mufti, original Grand Mufti of Yorùbá land, Edo and Delta sọ́tọ̀nà? Ẹni kí Mufti ọ̀dáhùn béèrè yẹn, ẹni kọ́ dáhùn béèrè yẹn. Ẹni tó ló fi ẹni tó lọ́pọ̀lọpọ̀ ń jẹ Grand Mufti iná ló tún ní kí Grand Chief Imam ìlú wọn kọ́ lọ síbi ìwé láwà ní tòtò original wa sórí original wa lòun fake ni. Ẹ já tẹ̀síwájú.
Láti kékeré mi bẹ́ẹ̀ ẹ̀gbọ́n yìí, mo sọ ní àkọ́kọ́ ìgbà lórí báyìí kò tí ì ṣe lọ́wọ́ tó bá bí nínú àwùjọ tá a ní tí n bá kí tàbátì àdá mi àgbára ọlọ́.
Ẹ dákun, ẹgbọ́n tó sọ lórí mọ́bà rí o. Ó ní láti kékeré òun, láti kékeré tòun, ẹni tó bá ṣe tó bá bí òun nú, tóun bá ké tàbá tí àdá fún un, yóò bá tiẹ̀ jẹ́ nìyẹn o. Lórí mọ́bà yìí ló ti sọ yẹn o. Sáàfà tẹ́mi ọ̀wà tẹ̀lé nìyẹn? Ṣé àfà tẹ́mi ọ̀ tẹ̀lé nìyẹn? Jẹ́ kájọ bíra wa. Orí mọ́bà yìí ló ti ń sọ yẹn, tó gbọ́ o. Ẹ jẹ́ tó gbọ́.
Balẹ̀ láti kékeré mi bẹ́ẹ̀ ẹ̀gbọ́n yìí, mo sọ ní àkọ́kọ́ ìgbà lórí báyìí kò tí ì ṣe lọ́wọ́ tó bá bí nínú àwùjọ tá a ní tí n bá kí tàbátì àdá mi àgbára ọlọ́ ìmìlà Ọlọ́run 99% ní tí ìrí tí mo gbé sí tí o wọn á kí tàbátì àdá fún àwọn ìbáraẹni láti ṣe lọ tí ti pa.
Ẹgbọ́n tí ń sọ yẹn o. Gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní màá gbọ́. Gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní màá gbọ́ o. Kó bá ń ṣeré kó múra síre. Mufti tó bá ń ṣe ìka kó múra síka o. Àtòrí àtìka ìka kì í gbé. Ọlọ́run ló mẹ́ni tó máa rọrùn wọ̀ nínú wa. Ẹ jẹ́ ká gbáyé ṣe rere. Òrè ló gbé ara mi nǹkan àmọ́ ṣe ká o. Ẹni bá ń ṣe ìkà bódì ìjọ kan kú, àfilẹ́ ayé ilẹ̀ agbọ̀run lọ. Ẹ̀dá ẹ̀ máa ṣe kà rere ló pé ẹ má ṣe kà. Ẹ wo àárín yẹn o, kò yé mufti ìlú wo o, kò yé mufti o. Orí mọ́mbà rí lọ́wọ́ àyẹ̀wò dáadáa, inú mọ́ṣáláṣí lọ́wọ́ àlọ́jọ́ jímọ̀. Ọwọ́ ní kò sí ẹni tó bá ṣẹ òun, ó bá ṣe tó dòun, tó ń bá ké sẹ́tà bá tẹ̀lé akọ́lọ́pẹ́, tó ń bá ké fún òun, ọba tẹ̀lé yẹn jẹ́. Millions of people lọ́wọ́ àwájú rẹ̀ yẹn o. Ọ̀pọ̀ èèyàn lọ́wọ́, ọ̀pọ̀ jẹ̀mọ́ náà wájú jẹ̀mọ́ ní ti ń sọ yẹn o. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ di bọ́ọ̀lù ọ̀yá mi, ọ̀rọ̀ di tìfúra tìfúra, ta ní ọ̀bẹ súnmọ́ wọn ti mọ̀rúwà rẹ̀. Tàbá tí àdá ní ké fún yàn. Ṣé ẹ pọ́nà lọ́fẹ̀ẹ́ náà rẹ̀ sọ? Orí mọ́mbà yìí ló sì ti sọ. Sọ orí mọ́mbà rí yẹn, ṣé àdúrà wọn ń gbà fún yẹn bí àbí pé? Ẹ jẹ́ ká bi mufti, mufti ìlú wo, ṣé àdúrà wọn ń gbà fún yẹn bí àbí pé? Ṣe rí i pé ilẹ̀ Yorùbá yìí àwọ̀ one chance, ṣùgbọ́n irọ́ wọn pa àmọ́ bẹ́ẹ̀ kalẹ̀ lẹ́yọkọ̀ kan ni. Ọkọ̀ wọn ò lè gbé wa rìn, kò lè gbé wa rìn o, nítorí wípé ìran Yorùbá kò ń ṣe ìran burúkú ni wá, kò ń ṣe ìran burúkú ni wá. Lórí mọ́mbà rí, ẹni tó bá ṣe ọ́ ó ké tàbá tí àdá fún un. Lẹ́yìn tí wọ́n bá ṣe àfà tí wọ́n ẹjẹ́ ká fi wé o. Ṣe mọ̀ pé àwọn mufti yìí ń dòdò pé àwọn olórí oníṣẹ̀ṣe ní ṣèkà? Ṣe mọ̀ pé máa ń sọ a ní àwọn tí ń rúbọ àwọn oníṣẹ̀ṣe ni ọba àbúrò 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 náà máa ń sọ bẹ́ẹ̀. Kí ni tóun sọ lórí mọ́mbà rí? Ẹjọ́ tó sọ ká tó gbọ́, ẹjẹ́ kó tó sọ.
Ẹ̀yin bá ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ jẹ́ ilé ìgbà tí àdá sẹ́ni kò tí ṣe lọ́wọ́ lọ́balẹ̀ láti kékeré mi bẹ́ẹ̀ ẹ̀gbọ́n yìí, mo sọ ní àkọ́kọ́ ìgbà lórí báyìí kò tí ṣe lọ́wọ́ tó bá bí nínú àwùjọ tá a ní tí n bá kí tàbátì àdá mi àgbára ọlọ́ ìmìlà Ọlọ́run.
Ẹjọ́ tó sọ ká gbọ́ dáadáa o.
Yóò wáyá wá pa ọkàn mọ́ mi wà ní ẹ̀yin bá ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ jẹ́ ilé ìgbà tí àdá sẹ́ni kò tí ṣe lọ́wọ́ lọ́balẹ̀ láti kékeré mi bẹ́ẹ̀ ẹ̀gbọ́n yìí, mo sọ ní àkọ́kọ́ ìgbà lórí báyìí kò tí ṣe lọ́wọ́ tó bá bí nínú àwùjọ tá a ní tí n bá kí tàbátì àdá mi àgbára ọlọ́ ìmìlà Ọlọ́run.
Ẹgbọ́n tó sọ yẹn o. Ẹ dákun, ẹ̀kọ́ rere wo lè fẹ́ kọ́ lára ìmáàmù yìí? Ẹ̀kọ́ rere wo lè fẹ́ kọ́ báyìí? Ọlẹ́ni tó bá ṣe òun, tó ṣe tó bí òun nú, òun ó ké tàbá tí àdá fún un, yọba tiẹ̀ jẹ́ nìyẹn. Ẹ dákun, ṣe lórí mọ́bàlẹ̀ ẹ̀kẹ́ ẹ̀mọ́ ti sọ yẹn lẹ́yìn tó yẹ àfa àkọ́mọlẹ̀ mi máa fi jáde fún wọn. Èmi ò hẹ́tì àfa, ṣùgbọ́n àwọn tí ó dúró wípé àwọn fẹ́ fi ìwà tàwọn ba àwọn àfa rere jẹ́, èmi ò ní gbà fún wọn, èmi ò ní gbà. Ẹgbẹ́ máa sọ fún pé irun gbọ̀tẹ́wọ̀ èmi ò kí ń sàfà bìlẹ̀ kí sọmọ kéwú, mùsùlùmí òdodo ni mí. Sọ àwa lè rí àfa tó bá ń gbé ba àwọn àfa yòókù jẹ́, a lè rí àfa tó fẹ́ ba ìṣesí àwọn àfa yòókù jẹ́, a lè rí àfa tí wọ́n fẹ́ máa lo ìpáǹle tí wọ́n máa fojú wo àwọn àfa yòókù gẹ́gẹ́ bí jàǹdùkú. Èmi yóò nígbà láàyè. A kóra wa síta bí ọmọjọ́ mẹ́jọ ni. Mo fi òrógùn ẹ̀ ṣe. Ẹni bá lówó ọ̀tẹ́rù ẹrù bàbá tó fi tẹrù tó fi tànà ìlú mú dání, tó yìnbó bá rẹrù ọrùn máa wọ̀. Mufti ti wọ̀.
Ó ti wọ gàù. Ètè tí mò ń jẹ mẹ́sàn-án tẹ́lẹ̀, ètè tí mò ń jẹ máa bá kẹnu bọ̀ láàrin mufti kẹ̀ òun sí bàbá wa ti fẹ́ Professor Banji Akíntóyè, mufti sí bàbá wọlé tí Sunday Igboho, igi mú jìnnà sórí. Mufti sí bàbá wa Koiki Media, igi mú jìnnà sórí, igi mú jìnnà sórí. Àpẹẹrẹ rẹ̀ wo lẹ fẹ́ kọ́ lára eléyìí lórí mọ́mbà rẹ̀? Tàbátì àdá ló mọ ké fún yàn, tàbátì àdá ló mọ ló ń ké fún Yorùbá Nation. Sọ wá wà lára Yorùbá bí òsì ẹ bá ń bí? Ṣé Yorùbá ni àbíbìrà tó ń pè náà lọ jẹ́? Ẹ bá ń bí náà, ṣé Yorùbá ni àbíbìrà? Lórí mọ́mbà rí kí mọ́mọ́ sọ wípé ẹ tó bá ṣe òun, òun kí tàbátì àdá fún un. Ẹ̀kọ́ Yorùbá fẹ́ kọ́ pẹ̀ báyìí sọ lè ṣe tẹ̀lé ẹ̀já tẹ̀síwájú.
99% ní tí ìrírí tí mo ké sí tí o wọ́n á ké tàbí àdàfà Yorùbá láti ṣe lọ tí ti bàjẹ́ ẹ kọjá ní wọn ẹ máa ẹ máa pàpà kí ló rẹ̀ lórí wọn fẹ́ gbẹ̀sán ní àsìkò yìí, wọ́n á ní ìrẹ̀kẹ̀ bá gbé tiẹ̀.
Ó ní àwa Yorùbá Nation bá fẹ́ gbẹ̀san, ìwọ́n tó ọ̀lẹ̀ kò sórùlé ara máa fún mufti pé àwa Yorùbá Nation a fẹ́ gbẹ̀san. Àwọn òrí tiẹ̀ ro, àwọn òrí tiẹ̀ ro, àríro rárá, àríro rárá, torí wípé ìwọ ọmọ ní fọmọ sòkì bẹ́ ṣé wà nìkan làfà ni báwọn wọ́n sì máa rò pé bá nídìí ni wọ́n ẹja mọ̀ gbọ́dọ̀.
Ilẹ̀ Yorùbá láti máa gbógun ti ẹlẹ́bọ, wọ́n á fi àwọn ẹlẹ́bọ dùn wá léèrè ìjọ ìwé àwọn security wa lọ bá wọn. Àjọ sọ̀rọ̀ wà pọ̀ ní wọ́n á fi kírísẹ̀ léèrè àti kí ní àwọn wa. Àwọn security látọ̀jọ́ ló ti dáyé máa ẹ̀kọ́ ọlọ́pàá àti DSS àti civil defence ni. Òun ìpá yẹn ọ̀nà yẹn yóò mú ọ lé ọlọ́pàá lọ́wọ́ ni. Ìwọ ọlọ́pàá bá security rẹ̀ ó ní yẹ̀yẹ̀ ó yẹ wọ́n lọ síbi tí àwọn kìnìyàn wà ní ìwé owó yìí.
Ṣé ẹ rí àwọn kankan mo fẹ́ kó yé bàbá yìí? Ẹ̀dá tó bá dúró nídùú wípé ìran òun lòun máa fi ṣe yẹ̀yẹ́, ẹ̀yà òun tó jẹ́ Yorùbá lòun máa pẹ̀gàn wọn, òun kò lè ní lọ síwájú, kò lè ní lọ síwájú, kò lè ju bó ṣe wà yìí lọ, kò lè ju bó ṣe wà yìí lọ náà. Ẹni tó dìde ní dìde wípé wọ́n ń pa ìran rẹ̀, táwa náà dẹ̀ fojú rí tí èsè pé bóyá dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀ tá a fojú rí kòrókòrò tá a rí ti ń lọ, tó wá dìde pé òun fẹ́ gbèjà òun sọ́jẹ̀bi dédé tá a mọ̀ kọ́lọ̀ fún lágbára yẹn, tó bá dákẹ́ tí ó sọ̀rọ̀ kí láwìí. Bàbá wa Ìbà Gani Adams, ọwọ́ pé wọn ò tètè sọ̀rọ̀, ẹ wo ebú táwọn èèyàn ń bú wọn pé ẹ̀dẹ̀ lágbára, ẹ̀dẹ̀ níwá ẹ lọ́mọ ogun, kí lẹ sọ sí i? Sọ ẹni tó tún wá gbèrè kalẹ̀ wípé ìyà ò ní jẹ ìran mi, sọ yẹ kọjọ́ ta wa. Ṣùgbọ́n ẹ̀rí rísìn tó fi tako lóye o, rísìn yẹn padà rí, ẹ padà rí rísìn yẹn. Ṣé ẹ rí kó tó yẹ pé ọ̀fẹ́ náà rẹ̀ sọ? Mufti Ìwó bó ti fẹ́ jẹ olórí gbogbo àfáà ilẹ̀ Yorùbá, nítorí fẹ́ jẹ́ pọ̀ o, wọ́n fẹ́ jẹ olórí fún gbogbo àwọn ọ̀gá mùdírù, bàbá mùdírù, gbogbo wọn afáfáfá ilẹ̀ Yorùbá, ẹ̀dì mọ́wọ́. Then wọ́n fẹ́ jẹ olórí gbogbo security ilẹ̀ Yorùbá locally. Ìníjà fún báyìí o, ẹ padà rí yọ̀fẹ̀ náà rẹ̀ sọ jáde. Bọ́ ẹnìkan ti sọ bí fídíò tí mo gbé jáde, mo wá wò pé àsó lè rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, bọ́ ìwà rẹ̀ fi hàn mí kò lè rí bẹ́ẹ̀, torí pé àìmọ̀ wàlẹ̀ kó kú ní su, àìmọ̀ wàlẹ̀ kó kú ní su. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Yóò lọ tí àkíní yẹn wà èmi sọ̀rọ̀ olórí
Òun sọ wípé bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Èkè Ìgbòsà pé wọ́n láwọn lọ sọ́dọ̀ bandits, pé ṣé yọ lọ bẹ̀, pé pẹ̀lú ìgbọ̀n láti ẹgbẹ́ dání yẹn, pẹ̀lú bọ́ǹbù tí ń bẹ lọ́wọ́ wọn, ṣé yọ lọ bẹ̀? Dẹ̀mọ́ fẹ́ kíkẹ́ kó yé bàbá Mufti. Òun gá ti sọ̀rọ̀ kan sẹ́yìn níbi fídíò yìí náà, gbogbo ẹ̀ka la máa play ta o, ọwọ́ ọba tèmi fẹ́ lò la máa play. Ó ní ẹgbẹ́ ọdẹ tó ń da kalẹ̀ pé àwọn ò níbọn, torí mi ò ní sàbòsí. Ó láwọn ò níbọn, àwọn èlò bọn. Ó ní kọ́dà ìlú ní káwọn gba ìbọn, àwọn ní rárá, pé olúwo gan wọ́n fàṣẹ sí pé àwọn olóòbọn wọ́n rẹ́jísítà rẹ̀ fáwọn, ó láwọn ní rárá. Ó ní ṣùgbọ́n Ọlọ́run fáwọn lágbára, àwọn mú olè tó yìnbọn. Ìní sàbòsí rẹ o. Ó láwọn mú olè tó yìnbọn. Ó wá ní wípé ṣùgbọ́n kẹ̀sẹ̀rú ìbọn tó ń rí lórí Facebook o, ìbọn àwọn bandits, oníkẹ̀sẹ̀rú yẹn. Kọ́dà ọ̀sọ́ tó yẹn débi wípé ìkànsẹ̀lẹ̀ lóru ọjọ́ kan táwọn olè kan ń tàbọn níwò, ọlọ́mọ ẹgbẹ́ òun kan wà bẹ́ẹ̀, ọmọdé kan wà bẹ́ẹ̀, ọlọ́ra kò bí kìlómítà 2 ni ló fi ẹ̀sẹ̀ para rẹ̀. Ọlọ́run àròkè ti pa gan ni. Ẹ wà rí ẹsìn báyìí. Sọ ẹni tó mọ yìí security ni, ẹni tó mọ yìí ọdẹ ni. Ǹjẹ́ ó yẹ kí ọdẹ ọmọ pẹ̀gàn ọdẹ? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò àwọn ọmọ Yorùbá o. Kéèyàn jẹ́ tíṣà, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní oríire local government yẹn tí wọ́n dú tíṣà kan, Mr Michael, kí tíṣà kan wá dìde wípé kọ́mọ pẹ̀gàn rẹ̀ bẹ́ẹ̀ ṣe dùn yẹn, kí ni òde sọ́sọ́dà ẹ̀rí pé kò dáa. Then olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Èkè Ìgbòho, ogun tí Buhari lọ kó bá wọn lé, tí Ọlọ́run kó bàbá yìí yọ, tí nǹkan kan ò sí bàbá yìí. Ẹ jẹ́ ká gbọ́n tí Mufti Ìwó sọ pa rẹ̀. Ìbẹ̀lẹ̀ ti mọ̀ pé bàbá yìí kò nífẹ̀ẹ́ Yorùbá. Bàbá yìí ò nífẹ̀ẹ́ tí Sunday Adéníyì Adéyẹmọ Èkè Ìgbòho, but bàbá ò mọ̀. Ọlọ́run tí wọ́n sọ bàbá wa tí Sunday Adéníyì Adéyẹmọ Èkè Ìgbòho, Ọlọ́run náà ni ọmọ sọ wọn lọ, ilé ọmọ gbé wọn borí ọ̀tá, ilé ọmọ gbé bàbá borí ọ̀tá gbogbo gbà, torí pé ọ̀tá pọ̀. Òun náà fẹ́ dá security kalẹ̀ tí ọkọ̀ bá gbogbo ilẹ̀ Yorùbá yẹn. Mufti Ìlú Ìwó, ẹ̀já tẹ̀síwájú.
Gbìyànjú mo rẹ̀ ń gbìyànjú lọ́wọ́ láti oṣù tó ta ní orí kọ́kọ́ bá gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹgbọ́n tó sọ yẹn, ó lóun náà ń gbìyànjú lọ́wọ́, security tóun ṣe yẹn nílùú Ìwó yẹn, ó kọ́ falẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? So kò lè like olóyè tí Sunday Igboho, kò lè like Ìbà Gani Adams alẹ́jẹ́lẹ̀, kò lè fẹ́ràn wọn, torí wípé òun nígbàgbọ́ wípé kístà ẹnìkan já, kístà òun ó dìde, kístà ẹnìkan já lulẹ̀, kístà tòun ó dìde, lòun fi nígbàgbọ́ pé yẹn máa dé yẹn ńlá. Tẹ bá dẹ̀ fura sí wa Mufti Ìlú Ìwó, ẹ rí i pé gbogbo ọ̀nà ló fi já Mùdírù Mọ́ríkàsì bọ́, gbogbo ọ̀nà ló fi já Mùdírù bọ́ kóhun ó jẹ olórí gbogbo àfáàlẹ̀ Yorùbá. Ẹ dì mọ́wọ́ o. Dẹ́ olóyè tí Sunday Igboho sì báyìí, ìwà tí Mufti ń wù látẹ̀yìnbọ̀ wá, ó ẹsẹ̀ wá yé níbi fídíò yìí ni. Èmi fi sọ pé àwọn fídíò mi ó so mọ́ra wọn bíi chain ni. Tẹ́ ẹ bá wo tuntun yẹn tó wà àwọn tẹ̀yìn lọ, ẹ jẹ́rìí àwọn ọ̀rọ̀ tí mo sọ yẹn bẹ́ẹ̀.
Òní yìí gẹ́gẹ́ bí fídíò yìí ní àníyàn mufti sí olóyè Sunday Igboho sí Yorùbá Nation ló tó jáde. Ó lóun náà fẹ́ kí security tó ń dá kalẹ̀ ń lù wó kọ́kọ́ fà gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹjọ́ tó sọ, ẹjọ́ tó sọ, kọ́fẹ́ náà rẹ̀ sọ.
Títí látọjọ́ tó ti dáyé máa ẹ̀kọ́ ọlọ́pàá àti DSS àti civil defence ni òun ìpáyẹ ẹ̀yẹn yóò mú ọ lé ọlọ́pàá lọ́wọ́ ni. Ìwọ ọlọ́pàá bá security rẹ̀ oníyẹ̀yẹ́ ó lè wọ́n lọ síbi tí àwọn kìnìyàn wà ní òwe owó yín ọ̀sẹ̀ gbà yóò lọ ibi tí àwọn kìnìyàn wà. Èmi sọ̀rọ̀ lórí mo gbìyànjú, mo rẹ̀ ń gbìyànjú lọ́wọ́ láti orí security àwọn olórí ọkọ̀ àgbọ̀lẹ̀ Yorùbá.
Ṣẹgbọ́n bẹ́ẹ̀ ń sin báyìí? Then ṣé èrò bàbá yọ̀ dáa? Then àfa ò gbọdọ̀ nírú èrò yẹn lọ́kàn. Ìyẹn àkọ́kọ́. Then tí bá ń ṣiṣẹ́ security ọdẹ, ò gbọdọ̀ nírú èrò yẹn lọ́kàn, torí wípé àníyàn rere ènìyàn fi ń ṣiṣẹ́ ọdẹ, ènìyàn fi ń rúlà. Àníyàn rere, ọkàn rere, ẹ̀mí mímọ́ ènìyàn fi ń ṣe. Torí pé tá bá ń sọ̀rọ̀ nípa oògùn, kò sẹ́ni tó lóògùn. Tẹ́ bá dẹ̀ fura sí bàbá wa ti sọ́jà nílẹ̀ àdìyẹ mẹ́kì ìgbòsà, bàbá yóò kì í gbé oògùn lójú. Tó bá ń sọ̀rọ̀, ààbò Ọlọ́run ló máa ń sọ̀rọ̀ gbogbo gbà. Kì í ṣe pé ó gbé lógún pé oògùn wà, ìwá wà rárá. Ẹ wá dúró ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yẹn, bàbá sọ pé Ọlọ́run ló kóun yọ, ààbò Ọlọ́run ni, kì í sábàrò òun. Ẹ wá ní ẹsìn báyìí. So níṣẹ́ yìí, mufti ìlú wo wọ́n fẹ́ kí security network tóun ṣe níwò yẹn kọ́kọ́ fàlẹ̀ Yorùbá, ṣùgbọ́n ajé ìyá òdì tọmọ lọ́wọ́, ajé ìyá òdì tọmọ lọ́wọ́. Bí Ìbà Gani Adams ṣe wà yẹn, wọ́n mọ̀ jáyé tiwọn lọ ní táyé òfin parẹ́. Bóde tí Sunday ṣe wà yẹn, wọ́n mọ̀ jáyé tiwọn lọ táyé òfin parẹ́. Bí mufti ìlú wo ṣe wà yẹn, yóò mọ̀ jáyé tiẹ̀ lọ ní báyé òfin parẹ́. Àwọn mẹ́ta tẹ́mi máa tilẹ̀ bọ̀ tí wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ ìyẹn àwọn Àgbẹ̀kọ̀yà náà, àwọn náà mọ̀ jẹ́ tiwọn lọ ní táyé òfin parẹ́. So ọkọ gbọ́dọ̀ dìde nu wọn wípé kíkọ́ ṣubú kóhun ó lè dìde, kóhun wájú mi jẹ́ wọn orí mi. Àsìkò èyí ò tí ì tó ni, àsìkò èyí ò tí ì tó ni o. Ìjọ tí mo wọ main market ní Onitsha, orí seven story làwọn yẹn lọ gba ṣọ́ọ̀bù sí, six story, five story, four story, wọ́n dẹ̀ ń ta, òun kálukú ń ta tiẹ̀ ní. Kóhun wájú mi jẹ́ rí na jẹ́ wọn orí mi. Àsìkò èyí ò tí ì tó ni, wọ́n á wọ ẹ̀ka tásìkò bá tó. So wọn mufti sẹ́rí pé èrò rẹ̀ lágbára fúnlẹ̀ Yorùbá. Aṣíwájú ẹni ńlá, ẹni yìí nínú àwọn afáà tó já síwájú, bàbá Mudiru Markaz, bàbá yìí ọgbà fún un, wọ́n fẹ́ já bọ́ kọ́dọ̀gá. Ẹ tún gbọ́rọ̀ òde tí tó sọ sí olóyè tí Sunday Igboho. Ẹ rí i pé kọ̀gbà tó lóye náà, ó lóun fẹ́ kí security network òun kọ́ fà gbogbo ilẹ̀ Yorùbá. So tó ní láti máa sọ sí pé láti máa ba olóyè jẹ́, kọ́ máa fẹnu condemn olóyè, ní tó ṣe ní tí ò ṣe, kọ́ máa wí mọ́ra wọn. Ẹ já tẹ̀síwájú, akẹ́kọ̀ọ́ mi fídíò yìí.
Ẹgbẹ́ bá a ṣe ń sìn nílẹ̀ láti máa ṣe a ti ní bíbí obi 16 more than 16, gbogbo wọn yìn wá ní lọ́wọ́ àpèrè asábẹ́ wọn yóò rí báwọn àwọn akọ́lá àpèrè àwọn ìgbìlá wà tẹ̀lé wọn, àwọn wà tẹ̀lé wọn, àwọn làwọn bá wọn mú ilé àfi àì fi hàn máa ní àwọn ẹlẹ́sìn mẹ́ta lẹ́kọ̀ọ́, àwọn pè wọ́n fàmílà lẹ́kọ̀ọ́, àwọn lọ́yà dáadáa, àwọn tẹ̀lé gbọ́ra ní akin àtàwọn ọmọ Nàìjíríà, ọmọ ọkọ ní alẹ́ níbí ma àwọn ọ̀jà ọmọdé gẹ́gẹ́ bí sòfò.
Ṣe é rí i tẹ́ bá wà báyìí dáadáa, àpẹẹrẹ pọ́ lajú òsì lára bàbá yìí, àpẹẹrẹ kíkọ́ lajú òsì lára bàbá yìí. Then àwọn nǹkan tọ́jọ́ mọ́ nǹkan group, bàbá yìí ọmọ bí ẹ ṣe ń bá group lò, bàbá yìí ọmọ bí ẹ ṣe ń bá ìjọ lò. Tí ẹ bá ń sọ̀rọ̀ tọ́jọ́ mọ́ ìjọ, tí ẹ ń sọ̀rọ̀ tọ́jọ́ mọ́ group, ẹnìkan ìjáwádé. You must have to take the instruction from the group. Kódà kò jẹ́ chairman, kò jẹ́ president ẹgbẹ́, ntí ẹ ṣe meeting ni ntẹ́gbẹ́ bá conclude lórí, tí ẹ bá fi lé chairman lẹ́nu ní ọ̀sọ̀ jáde. Ó lè máa pàṣẹ lé ẹgbẹ́ lórí as a chairman pé n tó wù mí, àmàlà ìnáwó tí ń bọ̀ yìí, àmàlà lèmi like, àmàlà gbogbo jọ jẹ. No, ẹ debate ni. Àwọn kan láwọn like àmàlà, àwọn kan like láwọn fùfú, àmì like tíì ni, àmì sọ pé yẹn ni. Gbogbo tí wọ́n sọ yẹn lẹ́sẹ̀ níwọ̀nba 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 tí ó dẹ̀ kárí oníkálukú, nítorí wọn kálukú ló kálukú ọ̀jẹ̀. You don't need to be enforcing anything on anybody. Ẹ jẹ́ ká gbé sẹ̀ríà yẹ̀wò. Ẹ wò wá bàbá yìí dáadáa o. Ẹ rí i pé náà ló tó bá débi sẹ̀ríà, ìtí ń wù lọ́kàn ìlọ́fẹ́ kó gbogbo rẹ̀ Yorùbá, ìtí ń wù lọ́kàn pé òun fẹ́ kí sẹ̀ríà wa, ìlọ́fẹ́ kó gbogbo àfà. Ṣé ìwà papọ̀ sáníyàn papọ̀? Ṣé tí ń wù ìwọ ní ń wè mí? Ṣé tí ń wù wọ ní ń wè mí ní wẹ̀lú mi? Ẹ rí i pé kò rí bẹ́ẹ̀. Mo fi sọ wípé iṣẹ́ ń bẹ lọ́wọ́ àwọn àfà o. Àwọn rọ́bìtọ̀ láàkọ́ yẹn, iṣẹ́ ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n ní láti ní sùúrù gidi fún bàbá yìí, wọ́n ní láti ní sùúrù gidi. Àkọ́kọ́ ni wípé kó má balẹ̀ Yorùbá jẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n gbọ́dọ̀ sa gbogbo àwọn àfà àjọ ńlẹ̀ Yorùbá pátápátá, wọ́n gbọ́dọ̀ sara wọn jọ, ilẹ̀ nu wọn fi kò bọ̀. Ẹ́ rí i pé ọ̀nà tó gbà ọ̀sẹ̀ ni pé ọlọ fọ́ọ̀mù jọ rọ́bìtọ̀ míì, wọ́n fẹ́ fi da àárín wọn rú. But Ọlọ́run ìsọ̀bàkà, àwọn tẹ́ ti kóra wọn jọ yẹn, ọ̀rọ̀ wọn ti yéra wọn. Ẹ wá jẹ́ ká wòjọ́ tó ń dákalẹ̀ bóyá it's going to last for 10 years. Dẹ́n ṣé inú rere wọ́n máa fi ṣe ni àbíkà wọ́n máa sọ́ra wọn ni? Àwọn tọ̀hún ò lè sọ òní ọmọ sọ wọn, torí pé ẹ bá gbogbo tí ń ṣe ń sìn bẹ́ẹ̀ mi ṣe fèsì fún sí báyìí pé èsì fún mufti ìlú wo, gbogbo ẹni ṣe fún èsì fún mùdírù, èsì fún mùdírù, èsì fún mùdírù. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà lè dá wà sí ṣe mọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè dá wà sí ṣe mọ́ báyìí. Wá sí tí mùdírù bá ṣe gbogbo wọn retí, ibẹ̀ wọn ti fèsì fún. Bẹ́ẹ̀ mi náà ṣe ń fèsì fún yìí, ibẹ̀ wọn ti fèsì fún. So ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè dá lùkúránìkà, wọn ò lè dá àdìtì kà mọ́. Wọn yọ tọ́ dábẹ́ kó fi ṣe wá sí, wọn yọ mẹ́lẹ̀ kó fi ṣe wá sí fáwọn èèyàn ká gbádùn rẹ̀. Èsì mùdírù ni wọ́n sọ. Ṣé wàá rí pé ẹni tí wọ́n sọ yẹn yọ wà ní brain sí brain brain gbogbo gbà, ọpọlọ tiẹ̀ wá ń kún, wọ́n ń kún sí lójoojúmọ́. Tó ń bá wá ju wá sí kankanlẹ̀, yóò wá kó wọn nù dààmú. Wọ́n máa pẹ́ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Bàbá wà sí tíra fún ẹ pé tọ̀sẹ̀ ti rí báyìí. Wọ́n wà lárí pé ha ha, òótọ́ mọ̀ ni mùdírù ń sọ, òótọ́ mọ̀ ni. Bọ̀ ṣé wọ́n dúpẹ́ pé bàbá tó làwọn ní ọkọ̀ àwọn onímọ̀ òní dúpẹ́ èbú wọn tó mọ̀ fún mùdírù. Ẹ wà ní ẹsẹ̀ báyìí. Tẹ bá wọ́n fura sí bàbá yìí ṣe yìí, kò bá àwọn àfa rẹ̀ nàbà wáyé dìbọ̀wọ́, kò bá àwọn àfa rẹ̀ dẹ́n, kò bá ìjọ rọ́bìtọ̀ rẹ̀, ó di méjì. Kò bá Yorùbá Nation rẹ̀, ó di mẹ́ta. Ó lóun ó gbé sẹ̀rí àwọlé túláàsì, ó di mẹ́rin. Èyí tẹ̀mí rántí nìyẹn o. Bàbá tó lọ lóṣù àtúnrántí òbí àwọn tí mi bá tó wà sí ẹ̀hẹ́n, kò bó lè Sunday Igboho rẹ̀, Kò bá Ìbà Gani Adams rẹ, torí pé security network táwọn náà form yẹn kò dùn mọ́ bàbá yìí nú. Títí ẹ̀ lọ́fẹ́ cover Yorùbá land, kún ó gbé àṣẹ Yorùbá lé lọ́wọ́, kó náà wá dàbí tòkè ọ̀hún, kó dàbí tòkè ọ̀yá, tó yẹ pé gbogbo tí bá ti ń lọ ọ̀dọ̀ rẹ̀ mọ̀ fi àbọ̀ sí. Ẹ dákun, má bínú. Kí wá ló mú microphone yìí yọ báyìí? Ẹgẹ́ tẹ̀ bẹ́ẹ̀ ń sin báyìí sọ wá jẹ́ wípé ẹ̀rí pàníyàn rẹ̀ ti yẹn bí fídíò yìí, ìtọ́ fẹ́ dà gẹ́gẹ́ ni aṣíwájú gbogbo ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kò mọ ọ̀nà tó lè gbà débẹ̀. Then àwọn tó nímọ̀ jùlọ wọ́n pọ̀ nínú àwọn àfáà, àwọn tó nímọ̀ jùlọ wọ́n pọ̀ níbi rọ́bìtà alákọ̀ọ́kọ́ yẹn tí màá ti mufti ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn. Ó wá jẹ́ káyà fún kò lè lọ darapọ̀ mọ́ wọn. Ìlú wa ń bà wípé ọmọ lẹ́yìn ló máa jẹ́. Kàkà tí ó fi rí bẹ́ẹ̀, kàkà tí kíní kò fi ní jẹ ṣèṣe yóò fẹsẹ̀ wá dànù ní ìwà ní ṣe báyìí. Ẹ wá rí yẹn, kí ẹ wá sọ pé Yorùbá nation, pé tí ọ̀dà là ń ṣe, kí ẹnì kó dòdò wípé ìyà ò ní jẹ wá. Báàbá tiẹ̀ ní pín náà, ṣebí Yorùbá tá à ń jà yìí fún yìí náà ló jẹ́ kí ààrẹ Tinubu wọlé. Báàbá jà fún Yorùbá nation, àbọ̀ lè wọlé, wọn ní pé fún bàbá o. Ẹ wo Buhari bó ṣe change owó bàbá lọ́wọ́, ṣe fẹ́ kí bàbá wọlé ni? Bọ́ Yorùbá nation yẹn, wọ́n ti mọ̀ pé tí bàbá ọba wọlé wà lọ́ ṣẹlẹ̀, Yorùbá fẹ́ ya. Ẹ wá rí yẹn, rí i pé àárí ṣe lóòótọ́, ṣùgbọ́n tó ń wọ́ọ̀kù síbòmíì. Ǹjẹ́ wàá bínú sí? Ǹjẹ́ àjà sí? Ṣé bàbá tó ń bàbá lọ́wọ́ yìí, bàbá Tinubu lè ṣubú náà? Bàbá Tinubu lè ṣubú pẹ̀lú ògùn ọlọ́ba, ìjọba yóò sì dáa, torí pé inú kíjọba yìí ó dáa, tá a bá padà pín inú yóò fi díjẹ gbogbo wa. Tíjọba bá dàrú, tá a pín gbà yẹn, ìyà gbogbo wo fi lọ. Ọlọ́run ó torí lédè yìí fún wa, yóò jẹ́ kó dáa ju bá ṣe rò lọ. Ìyà tí ń jẹ wáyé, Ọlọ́run kò kó lẹ̀. Àwọn tó já síwájú wa tí wọ́n fẹ́ràn owó, Ọlọ́run kò fi owó kò ní ọkàn wọn. Ọlọ́run jẹ́ kó lè lórílẹ̀‐èdè ṣe dáadáa. Tó lédè bá túbà tó tù sẹ́fì gbogbo ẹ̀dá, tá a bá pín gbà yẹn, ẹ rí wípé yóò tún dá sí ni, yóò tún dá sí ni. Bàbá Mufti ti ń lérí, ó ní bàbá ya gan, àwọn sì béèrè fún sẹ̀rí àwọn ni ọmọ béèrè àdínkù ọmọ béèrè Mufti lu wo ní tẹ̀mí ń jà fún ni wípé cooperate pẹ̀lú àwọn àfáà yòókù. Ìwọ nìkan ò lè béèrè fún, fi lu àwọn tó nílà ká ìtọ́lọ́gbọ́n, ò lè béèrè fún sẹ̀rí àwọn nìkan, kò lè work. Kọ́lẹ̀ ò lè ní ìwájú ìjọba bí ìjàndùkú làwọn ọmọ ìwé náà. Wàláhì tàlà, ìjọba lè máa sọ̀rọ̀ kan máa wẹ́ o, bọ̀ bí ìjàndùkú wọn máa wẹ́. Gbogbo mùsùlùmí tó pọ̀ tó bá ta sẹ́ta ìsọ̀rọ̀ 10 million lẹ́ Yorùbá, kí wọ́n nìkan wá dìde pé dandan sẹ̀rí àgbọ̀dọ̀ wá tí ò ní support àwọn yòókù, ìjọba gan máa wẹ́ bí hooligans, bí ẹni tó burú tó fẹ́ dàlúrú wọn máa wẹ́. Bọ̀ ó cooperate pẹ̀lú àwọn àfáà yòókù, ẹ jọ jókòó lẹ̀, ẹ jọ sọ, ẹ jọ agree. Kí ni ẹ ń pè ní sẹ̀ríà gangan? Sẹ̀ríà oríṣi mélòó ló wà? Èwo lẹ fẹ́ gbé wá? Bó wọn ṣe ń ṣèdájọ́ sẹ̀ríà, àwọn òun ní ọ̀jẹ̀ lọ́ọ̀yà ń bẹ̀, àwọn òun ní ọ̀jẹ̀ adájọ́? Ṣé lọ́ọ̀yà yẹn sọ wà lára ìtẹ́ wa jẹ́jẹ́ Yorùbá, àbí wọ́n lọ kó lọ́ọ̀yà wá láti òkè ọya, àbí wọ́n lọ kó lọ́ọ̀yà wá láti ilẹ̀ Arábù? Bí adájọ́ ọbẹ̀, tani ọmọ dájọ́? Sẹ́yìn àfa àlẹ́ yìí náà ni ẹ máa dájọ́ ni, àbí òkè ya wọ́n ti kó yẹn wá, àbí Sáúdí wọ́n ti kó yẹn wá? Mélòó ló ti dájọ́ sẹ̀ríà nù yín? Ẹ̀yin àfa àtẹ̀múra kankan yìí, mélòó ló ti jẹ́ jọ́ọ̀jì sẹ̀ríà tó ti jẹ́ adájọ́ lé sẹ̀ríà court? Torí ẹ jẹ́ ká rò dáadáa ká tó gbé wá. Èmi ò ta kò mi lè support ẹ̀ wọ́n tẹ́ bá gbé wá lẹ̀ Yorùbá, ẹ rò dáadáa, èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì. Kọ́mọ̀ jẹ́ pé ńgbẹ̀ bá gbede ọmọlẹ́yìn lẹ́tọ̀ jẹ́ ń bẹ́ẹ̀ tó kọ́ máa fìyà jẹ yín, tẹ́wàá fẹ́ káńsù ẹ̀ tí ò lè ṣe káńsù mọ́. Làwọn fi ń ran yín létí. Èmi sọ̀tà mufti, ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti ìwó, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, àwa ò járí, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti, ọ̀rẹ́ làwọn. Èmi náà ṣe bí ṣe máa ṣe lórí mọ́bàlì ni o. Ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti ìwó, ọ̀rẹ́ làwọn ò máa ṣe àbà, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, àwa ò járí, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Ẹ bá ń gbére, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Ẹbí ṣe ń gbọ̀nsẹ̀, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti àbà, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, àwa ò járí, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti. Ẹ bá ń gbẹnu sí ẹjọ́, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe bàbá Wàsíìrì, ọ̀rẹ́ làwọn ò máa ṣe olú, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe mufti, àwa ò já mọ́, ọ̀rẹ́ là ó máa ṣe. Ìní fi mufti lẹ̀ o, torí ìgbà tí mufti bá tó gbọ́dọ̀ sí mi lẹ́nu, ìwọ́kẹ̀ lọ́dọ̀ olóyè Sunday Igboho, ìwọ́kẹ̀ lọ́dọ̀ bàbá Bánjí Akíntóyè, ìwọ́kẹ̀ lọ́dọ̀ Koiki Media, ìgìmú jìnnà sórí, ìwọ́kẹ̀ lọ́dọ̀ bàbá Ọba Ghandi, ìgìmú jìnnà sórí. Mufti lọ́lọ́ ló lọ́sẹ̀ mẹ́lẹ̀ lọ́sẹ̀ jẹ́, ṣùgbọ́n ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe. Kódà yín dìde ìjọba mufti, ọ̀rẹ́ là ó máa ṣe ábà kí n gbèké báyìí, ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là máa ṣe títí táwọn fi kú, ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe, mufti, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là ó máa ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là máa ṣe o. Mufti, mo ti dé sí ẹ lọ́rùn, àní mo ti dé sí ẹ lọ́rùn sẹ́. Mufti ìlú kọ̀mọ́ndà, ìwà òrọ́nà lọ, ìwà òrọ́nà lọ, mo dé sí ẹ lọ́rùn. Mufti ìlú Ìwó, mo ti dé sí ẹ lọ́rùn, àníṣe ìwọ òrọ́nà lọ, ìwọ òrọ́nà lọ, àbà, ìwọ òrọ́nà lọ. Mufti, máa lé ẹ kàbàkàbà. Mufti ìwọ òrọ́nà lọ sẹ́, mo ti dé, mo dé sí ẹ lọ́rùn, àníṣe ìwọ òrọ́nà lọ o, àbà, ìwọ òrọ́nà lọ, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe mufti, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe mufti ìwọ, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àwa ò já mọ́ o, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Àjàmọ́ mufti, àjà àjẹkẹsẹ̀ bọ́ ni mufti o, àjẹkẹsẹ̀ bọ́ ni wọ́n ti gbàlejò mufti ìwọ kẹ.
Ẹni tó lówó lẹ́rù, ẹni tó lówó tẹ́rù, bàbá tó fi dáná ló gbé dání. Tí wọ́n bẹ̀ kì í sínú àpò, tí wọ́n kì í tẹ́fẹ̀sẹ̀ kì í tẹ́fẹ̀sẹ̀ kí wọ́n rẹ̀ pa lẹ́nu. Òyìnbó máa rẹ ẹrù, ọrùn máa wọ̀ ọ́. Wàláì tàláì, òyìnbó máa ru ẹrù, á ṣẹ́gun, á ṣẹ́gun gidi. Ìwọ kí abẹ́rẹ́ àrú ẹ, mufti ìlú wo òun ta sí gbogbo àwọn aṣíwájú gba tó ju ẹ̀ tó jẹ́ ló ń ta sí. Kò sí tó yẹ yẹn dúkẹ́ tí ò tó yọ ta sí yẹn lọ. Mélòó ni nínú ayé? Ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe mufti wo, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe àbà, ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe àbà, ọ̀rẹ́ là ó máa ṣe mufti wo, ọ̀rẹ́ là ó máa ṣe àbà, ọ̀rẹ́ là ó máa ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó máa ṣe, ẹ̀wì kí n gbọ́, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là ó máa ṣe, bá bìlù sí, ọ̀rẹ́ là ó máa ṣe àbà, ọ̀rẹ́ là ó máa ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó máa ṣe.
Àyíkọ́ lọ bá Fúlàní kọ́ lọ bá Fúlàní tẹ́ lọ bá gẹ̀gẹ́ òfò lásán ni tí ìbá ṣe pé wọ́n yá àwọn náà kó àti torí àwọn kan tí ń dá sí.
Ẹ gbọ́rọ̀ tí mo fi ń sọ o. Ẹ dákun, jẹ́ kájọ gbé yẹ̀wò wájú ọlọ́ọ̀bá ti nìyàn. Nítorí ṣẹlẹ̀ ní nǹkan bíi network problem. Ẹ jẹ́ má bínú o, ẹ má bínú, network yẹn ni mo ti máa sọ pé ká subscribe to the channel so that tàbá tí wọ́n sọ ilé àbámọ̀ ìrìn àgbọ̀ ní tí olóyè lọ ṣe ní Ìgàngàn kó tó di pé wọ́n lé wọn kó Nàìjíríà yẹn. Ṣé ire ni olóyè ṣe ìjọba Yorùbá ni àbábúrú? Ire ni wọ́n ṣe wá dẹ́ à ń jẹ àǹfààní yẹn dòní yìí. Mo gbé fídíò kan jáde sẹ́yìn tí darandaran kan sọ wípé tó máa gbó ọkọ̀ sọ́jà òun ò ní sá, tó máa gbó ọkọ̀ navy òun ò ní sá, tó máa gbọ́ pápá òun ò ní sá, tó máa gbọ́ olóyè Ìgbòho, ah, Fúlàní lọ́sọ̀ ló máa sáré débi pé òun ò ní dúró dolóyè. Kí ló fà? Iṣẹ́ tó lè ṣe àti ìtúnjẹ́rìí sí àtẹ́lẹ̀ ṣe ẹ̀dọ̀ lọ́ọ̀bà mi gbọ́. Iṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀ ń gàngán báyẹn dòní táyọ̀ fi parẹ́, ìlà Yorùbá máa jẹ́ lọ ni. Then tí olóyè bá yọ pé àwọn lọ sínú Igbó forest, Igbó reserve, kí ló yẹ kí mufti ìlú wo ṣe? À security man tó náà ní ọmọdé lọ́wọ́ kó supply ọmọdé fọlọ́yè. Mo ti fi ṣe fídíò sẹ́yìn bá wípé gbogbo ẹ̀yin security mẹ́tẹ̀ wà nílẹ̀ Yorùbá, nítorí wà nílẹ̀ yìí ṣe tẹnìkan o, torí kò yẹ mufti ìlú wèmí ọ̀làyé. Nítorí wà nílẹ̀ ìkẹsẹ̀ tó lóye Sunday nìkan, bàbá kan láyà ni, bàbá láyà gan o, wọ́n láyà gan, kì í sáwàdà o, bàbá yẹn láyà gan o. Mufti gan láyà tó lóye yá. Bàbá sọ reality, oògùn kọ́ ni mò ń sọ o, agbára kọ́ mò ń sọ o, kéèyàn ní àyà. Ẹ̀tọ́ láyà Sunday Ìgbòho nílẹ̀ Yorùbá yìí, ọwọ́ àrẹpẹtẹ lóòótọ́ gbọ́n ìyọjú. Àwọn tó tún láyà jù wọ́n lọ wà bọ̀wọ́ ìyọjú. Gbàtà bá yọjú lábàá copy and contrast. Ní tí bàbá yìí ń ṣe fún wa, Ọlọ́run ní jẹ́ ká mọ iyì rẹ̀. Nítorí èyí ti ṣe fún wa, Ọlọ́run ní jẹ́ ká mọ iyì rẹ̀. Nǹkan rere míì tí wọ́n tún ṣe fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ ká mọ iyì rẹ̀. Torí tó bá mú wa tá bá fi mọ iyì rẹ̀, àjẹpẹ́ kó wa lẹ́rú nìyẹn. Ọlọ́run ní jẹ́ kó kúrò Yorùbá lẹ́rú. Ọlọ́run ní jẹ́ ká mọ iyì tí wọ́n ṣe. Nítorí èyí ṣe ń gbà yẹn, mufti ò lè ṣe. Níjọ́ tí wọ́n kọ́ lọ bá àwọn yẹn nugbó, wọ́n ṣí nàbà fọlọ́yè, wọ́n ṣí nàbà fọlọ́yè tí wọ́n parí pé ìbọn lẹ́ni tí wọ́n yìnyẹn o, wọ́n yìnbọn o, wọ́n yìnbọn fọlọ́yè ńbẹ̀. Ìyẹn alákọ̀ọ́tẹ̀ kọ́ lọ bẹ̀, wọ́n yìnbọn fọlọ́yè táwọn kan ti múra kalẹ̀. Ẹ wà ní yẹn, then wọ́n nìyẹn lọ fún wọn táìmù yẹn. Ẹ wà ní yẹn, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Àlàáfíà ọjọba at last, àlàáfíà máa jọba. Then ìrìn mufti ìlú wo, ṣé ó yẹ kí wọ́n ní ọdẹ kò kí ń pọdẹ jayé? Ọ̀rọ̀ àwọn àgbà ni, ọdẹ kankan ò ní kúlẹ̀ Yorùbá. Àwọn tó ti kú yẹn, Ọlọ́run jẹ́ kojú bẹ́ẹ̀ lọ mọ́. Ọdẹ ò gbọ́dọ̀ mọ wá ṣubú ọdẹ, ọdẹ ò gbọ́dọ̀ mọ pẹ̀gùn ọdẹ, ọdẹ ò gbọ́dọ̀ mọ ṣàbòsí ọdẹ. Dẹ́n kí ni wọ́n ń pè lọ́dẹ? Ọdẹ bẹ́ẹ̀ látòrí àwọn tí ń lọ pa àparò, tí ń lọ pẹ́ mọ́, tó fi dórí security tí mufti ìlú wo ń ṣe, tí irú ẹkùn ń ṣe, tí Gani Adams ṣe, tó fi dórí sójà, military, ọdẹ gbogbo wọn. Ẹ ní ṣìta àmì àṣẹ. Ọ̀tá ò ní wọlé sí gbogbo yín lára, including mufti ìlú wo gẹ́gẹ́, ọ̀tọ̀ ò ní wọlé sí yín lára, àmì àṣẹ. Òkè lókè gbogbo yọmọ lọ, àmì àṣẹ. Nítorí lè mú wa borí ilẹ̀ Yorùbá, àfi kí èèyàn bíi mufti yìí kọ́nà kọ́ wa yí wọn lọ́kàn padà, kí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá gangan. Bàbá yìí ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, kò nífẹ̀ẹ́ tíran rẹ̀ ń ṣe, kò nífẹ̀ẹ́ olóyè, ìfẹnupẹ̀gùn olóyè. Ẹ tó wá ń fẹnupẹ̀gùn olóyè sátìlì ó ti pẹ̀gàn Ìbà Gani Adams, ó ti pẹ̀gàn Ìbà Gani Adams náà, torí wípé nǹkan kan là méjèèjì, nǹkan kan là méjèèjì dì mú. Mo ti fi ṣe fídíò sẹ́yìn pé tó lè bá máa lọ síbi kankan, ìlú ẹkùn network, kí wọ́n wo bíbẹ̀ ṣe rí. Tó bá pé èèyàn 1,000 lẹ́yìn kó lọ ọbẹ̀ ọdẹ 1,000, tí wọn ò bá pé kí wọ́n gba ọmọdé sí i látọ̀dọ̀ Ìbà Gani Adams pé joint network gbọ́dọ̀ wà underneath, kò ti fún ọmọ rẹ̀ bẹ́ẹ̀. And at the same time, irú mufti ìlú wo yìí náà tó náà ní ọmọdé, wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́ papọ̀ láti lè jagun àjàyè. Ìbà Gani Adams, wọ́n ń jagun lọ síwájú. Olóyè Sunday Igboho, wọ́n jagun lọ síwájú. Then mufti ìlú wo yìí kò bá wọn jagun yẹn, ó ń pẹ́ gan wọn ni, ó ń pẹ́ gan olóyè. Gbogbo tí sọ jáde rí pé ń pẹ́ gan olóyè ni. Ẹ̀mí èló lẹ́yìn tí wàá rí tí olóyè pẹ́ gan? Èmi ò tí ì bá fídíò yẹn pàdé rí tó pẹ́ gan mufti ìlú wo. Mi ò tí ì rí fídíò yẹn rí pé olóyè wá pẹ́ gan ọdẹ kan pé kò ní kò ní. Gbà tó lè máa dábẹ́ kó kalẹ̀ ni pé àwọn tó lágbára ju àwọn lọ, ẹ̀já jọ fọwọ́sowọ́papọ̀.
Àwọn táwọn jọ lágbára déédéé, ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́ papọ̀. Àwọn táwọn jù lọ nínú agbára, ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́ papọ̀. I heard the story, mo gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu bàbá olóyè Sunday Igboho. So àwọn ń sọ wípé àwọn kọ́ làwọn ní. Ah, very very wise man. Wọ́n láwọn làwọn register lóòótọ́, but it doesn't belong to me. Ìran Yorùbá ló ní ìlú ẹkùn. Ọmọ Yorùbá tó bá dára ẹ̀ lójú, kó wá join. Dídára lójú yẹn, kódà kápẹ́ máa súnmọ́ bí tẹ́ wà ní láì ní nǹkan kan, mo lè lọ join wọn. Èmi náà tún dá lágbára ni. Wọ́n lè wò mí ràn, wọ́n lè wò mí níran. Kéèyàn kàn máa gbà wá bẹ́ẹ̀ ṣe rí mi lẹ́rí mi yóò kó sí kankan o. Ṣé ojú ogun àyà kan ní mo gba bẹ́ẹ̀ lọ ni? Wọ́n ṣe mí náà gbẹ́rẹ́, máa lu ẹbù, máa wẹ̀ mí nínú àgbo náà. Gbogbo táwa ṣe náà pẹ́ pẹ́ bàbá sọ pé kò sóògùn kọ́lọ́ ni oògùn àwọn Ọlọ́run nìkan ni ló ń dáàbò bẹ̀dá. Olóyè máa ń sọ gbogbo gbà, ààbò Ọlọ́run ni kó wà lórí gbogbo wa. So a gbọ́dọ̀ dúró dúró wípé ká máa pẹ̀ gan ara wa. Bí mufti ìlú wo ṣe wà yẹn pẹ̀lú sátọ́lọ́ ṣe pẹ̀lú àwọn ọdẹ yẹn, bí mi ṣe gba ti mufti yìí, mi lè bá ṣe ọdẹ rẹ̀ jẹ́ láyé. Wàláhì tàláhì sọ́bí láhì lásìláhì láhì láwà. Mo ti ṣe security rí, kì í ṣe iṣẹ́ tọ́rọ̀. Lọ́sàn-án gangan, security ọ̀sán tó yàtọ̀ fún tòru. Lọ́sàn-án, ọmọdé àwọn ètò máa kọjá, tó bá jẹ́ pé inú gbọ́dọ̀ lè má rèèyàn. Tó bá di òru, tó wò wájú tó ní rèèyàn, tó wẹ̀yìn tó ní rèèyàn, tí ó kù wọ nìkan tó ní má bẹ́yàn ń wù ẹ́ lọ́mọ pọ̀ gbaṣẹ́. Security no be small job. Bọ́ọ̀tì èèyàn bá ṣe security, ẹ̀ máa ṣàdúrà fún ni ẹ̀ ń tẹ́jọ́ jọ́ta. Èmi ọ̀gbá tí mufti ìlú wo o, torí kò gbàtà bàbá tèmi, kò gbà tí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, kò gbà tó lè Sunday Igboho, kò gbà tí Professor Banji Akíntóyè, kò gbà tí olóyè Ìbà Gani Adams, kò gbà tí bàbá Mùdírù Mọ́ríkàsì àtàwọn afá yòókù. So kò gbà táwọn bàbá tèmi, kò gbà tiẹ̀ bọ̀. Nípa security, àwọn ṣàdúrà fún mufti ìlú wo lọ ni pé àwọn ò ní wọ̀ yín lára, ẹ̀ ní ṣubú dànù, àwọn ọ̀daràn ní kápá yín. Ìmọ̀ ṣàdúrà fún gbogbo ìgbà ni, torí pé mo ti ṣe é rí, mọ́mọ́ tẹ́ ń pè security. Ah, iṣẹ́ tó jọ owó ẹ̀ lọ, owó bàbá rírá, iṣẹ́ tó ju owó tí wọ́n fún yẹn lọ ní iṣẹ́ security. Iṣẹ́ mi ni, kò sí etí ẹ lè fún yẹn salary tó cover rẹ̀. Kí ẹ máa gba 1 billion lóṣù, kò cover kankan. Kí ẹ máa fún yẹn 1 million lóṣooṣù, kò cover kankan bí iṣẹ́ security. Kò sí ní bẹ́ẹ̀ ṣe lè tọ́jú wọn tó tí ẹ lè wà satisfied. Wọ́n gbọ́dọ̀ máa tọ́jú ara from time to time. Sọ́wọ́ yẹn ṣe sílò fún ìjọba ni ibi mo fẹ́ máa sògùn sára o, mo fẹ́ máa lọ bí mo lọ, mo fẹ́ máa lọ sájò sẹ́yìn kan ìjọba. Salary ẹ̀wọ̀n kan san fún ẹ. Company tó bá gbẹ̀ bí 50,000, wọ́n san 50,000, ó kò lé ẹ lọ́wọ́, kò tó jẹun gan, kò tó wọkọ̀. Wọ́n dàda fi ẹ̀mí kalẹ̀. Bí ìṣègbà tí mufti ìlú wo tó, mi ì lè ṣépè fún lórí security. Wàláhì tàláhì sọ bí láìláì láìláì, ẹ máa ṣàdúrà fún pé mufti ìlú wo ní ṣiṣẹ́ o, ẹ ní jáde jọ tí ebi ń pọ̀nà. Gbọ́gbé yẹn lọ́ba kó jáde, ọgbẹ̀rẹ̀ náà ni ó wọlé padà. Ní tí ó fi mú ìjọba lọ ni pé ẹ mú àwọn olè lẹ́tọ̀ fi lé. Àdúrà tí mo ṣe fún táyé ìparẹ́, ìlè ṣépè fún mi security. Mo ṣe rí, mo ṣe rí dáadáa. I say I did it for almost 2 years. Ah, security, security lẹ́nu mufti lò wá lẹ́nu ẹ̀ wá yọ ní wọ́n jọ yẹn kan pa bàbá olóyè ti Sunday Igboho lọ́wọ́ ń jẹnu pàgàlà pàgàlà ló ń sọ̀tọ̀ kú sọ. Mo fi sọ pé mufti yìí kò wá lọ síwájú fúnlẹ̀ Yorùbá, kò wá lọ síwájú fúnlẹ̀ gan. Ọdẹ pẹ̀dẹ̀ gan, àṣírí àtàyè sọ ọdẹ kò kí ń pẹ̀ gan ọdẹ. Iṣẹ́ tó lè la méjèèjì ṣe. Tẹ́ ẹ bá ń já àyè ọ̀tọ̀, ẹ gbọ́dọ̀ fi sẹ́yìn jà. Ní tí mo sọ yé mi, ọlọ́gbọ́n ló lè yé o. Àní ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yà wọn ò mú gan èèyàn. Security bá ní security tí mo ṣe fún good 2 years, kò rọrùn. Mo fi àmì Muhammad títún bẹ̀rẹ̀ wà mí ṣe fúnra, kò rọrùn. Kọ́dà ẹ̀ lé lóògùn tọ́kàn yóò balẹ̀ pẹ̀lú ògùn. Security kọ́ ni ìmọ̀ràn tí kọ̀kọ́ gbagba security ni pé ẹ gbọ́dọ̀ sùn lẹ́nu iṣẹ́ o. That's the only ìmọ̀ràn tí kò gbà yín nìyẹn. Má sùn lẹ́nu iṣẹ́ o, má ẹ̀ bá try kó wá sùn rárá, má jẹ́ kó orúnkún ẹ̀. Má sùn lẹ́nu iṣẹ́ o, má sùn lẹ́nu iṣẹ́ rárá rárá tọ́. Má dán wò pé wà tẹ̀ tẹ́sí ẹ̀. Má sùn lẹ́nu iṣẹ́ o. Gbogbo ẹ̀dá tí ọba tí wàá lè sùn lẹ́nu iṣẹ́ yóò borí ìṣòro. Bọ̀pá wa gba security wa lọ sùn pọ̀ rẹ̀ ra ọ̀rẹ́ jú. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Kọ́dà fún mufti gan gbàdúrà bẹ́ẹ̀, torí pẹ̀lú mufti àyèsọ̀ rẹ̀ rílì. Ṣùgbọ́n ilé níbi security, ìmọ̀ ṣàdúrà fún mufti ni pé ẹ̀ní sì rìn, ẹ̀ní sì jáde, àwọn ọmọ ẹgbẹ́ yóò ní dín ó lè ní kápá yín o. Àwọn tó ní kápá yín, mọ̀ ṣàdúrà fún gbogbo wa ni. Ṣùgbọ́n pọ́n náà bàbá wa fín, ọ̀rẹ́ làwọn ò mọ̀ ṣe mufti, ọ̀rẹ́ làwọn ò mọ̀ ṣe mufti, ọ̀rẹ́ làwọn ò mọ̀ ṣe, ọ̀rẹ́ làwọn ò mọ̀ ṣe mufti, àwa ò járí, ọ̀rẹ́ làwọn ò mọ̀ ṣe ẹ̀wì kí n gbọ́, ọ̀rẹ́ làwọn ò mọ̀ ṣe mufti, ọ̀rẹ́ làwọn ò mọ̀ ṣe, ọ̀rẹ́ làwọn ò mọ̀ ṣe, ọ̀rẹ́ làwọn ò mọ̀ ṣe, àwa ò járí, ọ̀rẹ́ làwọn ò mọ̀ ṣe ẹ̀wì kí n gbọ́. Ṣe rí ọ̀rọ̀ mufti ìlú wo? Àṣẹ bẹ̀rẹ̀ ní o, àṣẹ bẹ̀rẹ̀ ní, àní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, àní kílẹ̀ tí ì rí, a sì máa gùn ké gan torí pé bí igi ìgalà ayé tíá. Mufti ìlú wo gbàlejò, ó gbàlejò wọn látara gbàlejò. Ẹ á máa kàn síra wa dáadáa táwọn ẹ̀rọ wa létí. Kì í sàlejò já o, tọ́rọ̀ lẹ̀ lèmi, kì í sàlejò já wàá mọ̀ náà létí gbogbo gbà. Lẹ́yìn ìmọ̀ràn fi mú fún mufti ìlú wo, ìmọ̀ràn mo fẹ́ fi káńsù, mo fẹ́ fi ká finish fídíò yìí. Màá gba mufti ìlú wo láwọn ìmọ̀ràn kan. Ìmọ̀ràn àkọ́kọ́ ni wípé èèyàn gbọ́dọ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú tẹ́ bá ń pè ní ìjọ. Kì í ṣe ìjọ rọ́bìtọ̀ nìkan o. Tó bá pẹ́ bá ní club kan tẹ̀ ń ṣe ní agboolé tàbí ní community yẹn, tí mufti bá wà ńbẹ̀, wọ́n surrender rẹ̀ fún ìjọ yẹn. Then orogún òwò kò ṣeé ṣe bí security kò dáa.
Ní tí mo mìíràn ni wípé bàbá àti Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà ìrú ẹkùn network, ẹni ṣubú àbí àṣẹ ọ̀tọ̀ ní borí àmì àṣẹ. Tọmọ ogun bá lọ, ìyọmọ ogun tó bá lọ lọ́dọ̀ máa dé àmì àṣẹ. Ẹ kẹrù ẹ kẹrù wà ní. Ìbà Gani Adams, ẹni ṣubú dànù, ẹni jagun ajá dànù, ẹ mọ̀ jagun àjà yìí ní àmì àṣẹ. Ẹ tàwa ìbò ni mufti pé bí China ló pe ó kọ ọdẹ rẹ ni. Mufti ìlú wo, ẹni ṣubú dànù, àwọn olè bá dìtò ní borí yín, ẹni ṣubú dànù yìí tó bá dànù máa dé àmì àṣẹ. Nípa security nílẹ̀ Yorùbá, àwọn mufti, ẹ sowọ́ papọ̀ pẹ̀lú gbogbo security bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Ẹ má mú security kankan lọ́ta, ẹ má sì ọ̀tá pẹ̀lú security kankan, torí wípé n ti ń bá wa jẹ́ lọ́ba yìí, tí ń bá wa fà lọ́ba yìí, Ọlọ́run Ọba nìkan lọ́mọdé ẹ̀ ń díẹ̀. Ẹ má dùn tí mo sọ, ẹ má wò sí o. Ọlọ́run Ọba nìkan lọ́mọdé ẹ̀ ń díẹ̀. Dandan sì ní ká ẹ nílò ara yín, dandan ni o, torí pé mo kò bàrà bọ̀yà bìrì ìyẹn níbi tí ọ̀pẹ̀ sí ni bí ọba níbi pẹ́ sí yóò forí kò òwe àwọn àgbà ni. Tí bàbá wo lóye tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà tí bá jáde, Ìbà Gani Adams lè send èèyàn wá, I need reinforcement. Wọ́n lè pe Mufti Ìlú Ìwó, I need reinforcement. Dandan ni. Bí Mufti Ìlú Ìwó náà bá jáde, bí ìfẹ́ bá wà mò ń sọ o, ilẹ̀ Yorùbá là wà o, a gbọ́dọ̀ kúnra wa ni. Wọ́n ní àwọn onígbà onígbàwọ́, àwọn ò bá gbà onígbàwọ́, wọ́n tẹ́ wa fàyà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ security, ìfọwọ́sowọ́pọ̀ gbọ́dọ̀ wà gbogbo security. Ṣèbí Mufti Ìlú Ìwó ń sọ, ó lóun cooperate pẹ̀lú àwọn ọlọ́pàá, which is normal. Èmi ò ní sàbòsí fún Mufti o. Ó ní ẹgbẹ́ security tóun ṣe yẹn, òun cooperate pẹ̀lú àwọn ọlọ́pàá. Tí DPO kan bá fẹ́ lọ, yóò tún wá fa DPO mi wá wípé má fi security network bàbá Mufti Ìlú Ìwó ṣeré o, tó bá fẹ́ ṣàṣeyè, tó bá fẹ́ ṣàṣeyege. Very good talk ni, ọ̀rọ̀ tó dáa ni, wàláhì tàlá, ìgbésẹ̀ tó dáa ni. Ṣùgbọ́n kí ló dé tí bàbá Mufti tí wọ́n rẹ̀ sẹ́ẹ̀tì ọlọ́pàá tó jẹ́ pé tìjọba ni, tí wọ́n ń tàbùkù aládàáni bíi tiwọn? Ó wrong, ó wrong o, ó wrong gan. Ẹ̀yin lè ran ọlọ́pàá lọ́wọ́ ni. Tí ẹ bá nídìí ọlọ́pàá, ẹ lè force ọlọ́pàá wá sọ́dọ̀ yín. Tí nǹkan bá le, Ọlọ́run jẹ́ kó le. Tẹ bá pọ̀ ọlọ́pàá, ọlọ́pàá máa wá. But tiwantiwa, àwa ara wa là wa. Gbogbo security network tó bá wà nílẹ̀ Yorùbá pátápátá, ẹ gbọ́dọ̀ ní joint meeting. Joint meeting gbọ́dọ̀ wà. Olórí ti Mufti, olórí ìrù ẹkùn, olórí Ìbà Gani Adams OPC, olórí Àmọ̀tẹ́kùn, olórí Àgbẹ̀kọ̀yà, olórí wa, olórí ẹ̀yìn. Joint network gbọ́dọ̀ wà. Ìpàdé gbọ́dọ̀ wà láàrin yín. Ìpàdé tó múnádóko ó gbọ́dọ̀ wà, látàrí wípé ẹ gbọ́dọ̀ fọwọ́sowọ́papọ̀, ẹ gbọ́dọ̀ dára yín mà. Ní ìdára yín mà yìí, ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣàbòsí ara yín, ẹ gbọ́dọ̀ finú ara yín. Yẹ́n kẹ́ máa display ògùn pé ó bá sì necessary náà, ẹ lè ta ògùn lára yín náà. Ògùn yìí wà ṣẹ́ báyìí ló ń ṣẹlẹ̀ tẹ́sẹ̀ confam. Ẹ ṣe kọ́pọ̀ ṣe bí wọ́n fi rà, ẹ dẹ̀ múlẹ̀ pẹ̀lú rẹ̀. Ẹ má fi dojú ìjà kọ wá, àwọn onífi dojú ìjà kọ yín. Àwọn ọ̀tá ní ká fi dojú ìjà kọ ẹ búra rẹ̀, kò sí tó bá dín bẹ́ẹ̀. Gbogbo kí làwọn yìí, ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ìlọsíwájú ìran Yorùbá. Afá lè má lè ṣe, pásítọ̀ lè má lè ṣe, ṣùgbọ́n àwọn tọ́lọ̀ máa fún lórí ọ̀fẹ́ láti ṣe, dandan gbọ́dọ̀ ṣe fúnlẹ̀ wa. Táwa bá wá ń jáde lọ pẹ̀lú ọmọ ogun pétọ̀, à ń lọ jagun fúnlẹ̀ Yorùbá, àwọn pásítọ̀ ló gbé Báìbù ní orúkọ Kristi, ní orúkọ bàbá, ní orúkọ bàbá ọmọ, àlọ́ yìí ní ẹ lọ ẹ dé. Afá ló gbé Quran, àwọn oníṣẹ̀ṣẹ̀ ló gbé ẹsẹ̀ fa. Wọn kàdúgbò ọmọ sàdúà pé iye ọmọ tó bá lọ sílé lẹ́gbẹ̀jẹ̀ ní darí bọ̀ wá, má pé mò ń pọ̀ fọ̀. Kò yẹ ibẹ̀ yẹn. Ogun tó wà nílẹ̀ yìí, Bàmúfti, ẹ má yẹ fà ní mind pé ẹ mọ̀ dájà. Hey, I'm sorry again, I'm sorry, ọ̀rọ̀ yẹn ká mi lára ni. Ní tí mo sọ yé mi o, ọgbọ́n ọmọdé lèmi fi ń sọ ẹ̀fìlà káyà gbàlagbà gbé. Ní tó lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lónìí yìí lọ́nà, kò sẹ́ni tó mọ̀. Ní tó lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, kò sẹ́ni tó mọ̀, torí pé àwọn tó wá bá alálejò yìí, they are millions. Ẹ bá rí lórí Facebook, kì í dẹ̀ ṣèjọ ẹyọ kan. ISWAP wà ńbẹ̀, ISIS wà ńbẹ̀, S-men wà ńbẹ̀, Boko Haram wà ńbẹ̀. Wọ́n bá kà wọ́n lọ́wọ́ tó gún tí a bá alálejò lórílẹ̀‐èdè yìí. Wọ́n sì wá wà ní sọ̀rí sọ̀rí, wọ́n tó láwọn nǹkan tó ń yí alára wọn tí a tó ń dádúró lọ́tọ̀, gẹ́gẹ́ bí sórí tá à ń gbọ́. So tó wà ní èsì kékeré o, Ọlọ́ọ̀bá nìkan ló gbé wa lékè wọn. Èdè fi ń gbà wá nímọ̀ràn wípé gbogbo ìjà tó bá bára wa jà, tó bá di ètò security network, kò gbọ́dọ̀ síjà bá Mufti o, kò gbọ́dọ̀ síjà o, kò gbọ́dọ̀ síjà o. Olóyè Sunday Igboho kò gbọ́dọ̀ síjà o, kò gbọ́dọ̀ síjà o. Ìbà Gani Adams kò gbọ́dọ̀ síjà o, kò gbọ́dọ̀ síjà o. Ẹ Àgbẹ̀kọ̀yà kò gbọ́dọ̀ síjà o, kò gbọ́dọ̀ síjà o. Àwọn àmì náà tẹ̀mí ọmọ kò gbọ́dọ̀ síjà. Wọ́n ní ká fọwọ́ wẹ̀wọ́ lọ́wọ́ fi mọ́, ká tọ̀ sójú kan lè fi hó. Wọ́n ní ká parapọ̀ ó mọ́lé òye parapọ̀ ọmọ afárá. Kò yẹ ibẹ̀ yẹn. Gbólóhùn àgbà ni o, gbólóhùn àgbà ni. A gbọ́dọ̀ fọwọ́sowọ́papọ̀. Kò sí ọ̀tá bí security, kò sẹ́sìn bẹ́ẹ̀, kò sí tribe mbẹ́ wípé Yorùbá Iléṣà lélẹ́yìí, Yorùbá Òṣogbo lélẹ́yìí, Yorùbá Ọ̀yọ́ lélẹ́yìí, Yorùbá Ìlọrin lélẹ́yìí, Yorùbá Ìbàdàn lélẹ́yìí, Yorùbá Abẹ́òkúta lélẹ́yìí, Yorùbá Ẹ̀pẹ́ lélẹ́yìí. Kò sí ní security network. You must have to join hands together. Ìfọwọ́sowọ́pọ̀ wa ìní ọ̀nà ìjọba lọ́wọ́, ní ọ̀nà àwọn ọlọ́pàá lọ́wọ́, ní ọ̀nà àmì lọ́wọ́. Táwa gbọ̀n bá fọwọ́sowọ́papọ̀, sékún sékún ọmọ màlúù kúkú sékún sékún, á rọrùn láti mú jẹ́nìtì lọ, sékún sékún ni. Ṣùgbọ́n gbàtà bá fọwọ́sowọ́papọ̀, ẹni tí ń bọ̀ wá báyàn tó wá rí i pé wọn ò múra àjálẹ̀ rárá, wọn ò múra ìjà kalẹ̀ rárá, ẹ wá rí ẹsìn báyìí tí wọn ò múra àjálẹ̀, kọ́dà wọn ó gbé bàkọ́nù wọn mọ̀ bọ̀ ni. Àwọn kan mọ̀ bọ̀ wájú, wọn tún ara wọn bọ̀ lẹ́yìn, torí pé ibi tí wọ́n ń lọ, wọ́n ti mọ̀ pé àwọn lọ bá wọn lábo ni.
Tí mò ń sọ, ẹ jẹ́ ká bìlà ká ìgbé o. Ṣùgbọ́n ibi tí wọ́n bá mọ̀ wípé àwọn ọdẹ náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní tí wọ́n gbé dání gò tó tà wọ́n tí wọ́n lè jáwọ́ bẹ̀, ò lè jáwọ́ o. Kékeré bò sí o, kékeré bò sí o, ò lè jáwọ́. So ìdí nìyẹn táwọn fi pariwo wípé dẹ́dẹ́ gbọ́dọ̀ fọwọ́sowọ́ papọ̀. It's by tulas. Eléyìí sáwàdà, kì í sáwàdà o. Níbi ìfọwọ́sowọ́pọ̀ yín, kẹ́ gbọ́dọ̀ yín yé, kẹ́ understand ara yín, kẹ́ jọ ọmọ tẹ́ ń ṣe, kẹ́ jọ ọmọ bí tó dojúkọ ilé fi ràn wọ́n ọlọ́pàá lọ́wọ́, lẹ́ẹ̀fì ràn wọ́n sọ́jà lọ́wọ́, lẹ́ẹ̀fì ràn state government lọ́wọ́, ilé fi ràn federal government lọ́wọ́ ló fi jagun àjàyè. Láì ṣe pé bá sowọ́ papọ̀, ọlọ́pàá ò lè ríṣẹ́ ṣe, torí pé ọlọ́pàá, ẹ̀yin mọ àdúgbò jọ ọlọ́pàá lọ. Ẹ̀yin lẹ́ ń gbénú àdúgbò. Ọlọ́pàá mi wá láti ìlú mi wá sọ ọlọ́pàá lọ́dọ̀ yín ni, kò mọ àdúgbò yín. Lẹ́yìn kókó lọ́fíìsì kọlọ àrẹ́sì yẹn kọ́ bá tó gbé kó tó gbàdú tiẹ̀ lọ. Ẹ̀yin lẹ́ ń gbé àdúgbò, ẹ̀yin lẹ́ mọ bí community yín ṣe rí. Tí ìfọwọ́sowọ́pọ̀ bá wà láàrin ẹ̀yin tẹ́ jọ́dẹ nínú ìlú, láàrin ẹ̀yin tẹ́ jọ́dẹ tẹ́ jẹ́ fashion síra yín, wàhálà ní fúnlẹ̀ Yorùbá. Ọlọ́mọdé kárí wàhálà. Ẹ fọwọ́sowọ́papọ̀, ìfọwọ́sowọ́papọ̀ yín, ìrere tó bá bí jáde lọ́lọ́pọ̀ fi ṣàṣeyè, ìlànà mi ò fi ṣàṣeyè, ní air force yóò fi ṣàṣeyè, ní navy yóò fi ṣàṣeyè, àwọn paramilitary yòókù náà lẹ́ẹ̀ fi ṣàṣeyè pẹ̀lú ara yín. Ìlú ló fi gbádùn, ìlú ló fi tùbà, ìlú ló fi tùsẹ̀. Ṣùgbọ́n tá a bá ń dòdò wípé èmi ń bẹ́lẹ̀ ìsọ̀tẹ̀ tó ń bá ìsọ̀tẹ̀, àkóbá láti fúnlẹ̀ Yorùbá tí ọ̀nà yẹ kó rí bẹ́ẹ̀. So ilẹ̀ Yorùbá ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ní dàrú. Mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Àwa ò járí, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Àwa ò járí, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Àwa ò járí, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Ẹ ṣe gẹ̀ẹ́sì púpọ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, màmá mi tí ẹ̀ ń bá mi bọ̀ látàrọ̀. Ilé ayé wọn náà ò ní bàjẹ́, ìjẹun kò ní nira. Ilẹ̀ Yorùbá lè la làfi ń jáde every time. Ẹ rí pé ẹ̀rí fídíò wa láàárọ̀, ẹ̀rí lọ́sàn, ẹ̀rí lálẹ́, ẹ̀rí lóru, anytime lẹ́mọ̀ rí. Àwọn aláwọ̀ máa sọ, ẹ̀lẹ́mọ̀ gbọ́, ẹ̀lẹ́mọ̀ rí wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ìlà fi ń sinra wọn gbẹ́rẹ́ pàkọ́. Ọjọ́ bí eré ni kì í ṣeré, ọjọ́ bí eré ni kì í ṣeré rárá, ọjọ́ bí àwàdà ní iṣẹ́ àní kì í ṣàwàdà. Òótọ́ ọ̀kan mi náà gbé jáde o. Ibi tó tọrọ bá wa lọ, I don't see my mind. Mo ti ṣẹ́rú para mi. Òtítọ́ ọ̀rọ̀ yẹn la máa sọ, òtítọ́ ọ̀rọ̀ la máa gbé jáde fún wa. Bó bá ṣe rí gẹ́lẹ́ láti máa gbé jáde. Mufti ti tẹ́, Mufti ti tẹ́, ó ti fàyè tẹ́jì, because ó nígbà tó bá tó cooperate pẹ̀lú ilẹ̀ Yorùbá nínú pẹ̀lú ètò ìjọ rẹ̀. Láì ṣe bẹ́ẹ̀, àjọ rẹ̀ o. Bọ́m̀bì ètò security, Mufti ò ní ṣubú dànù, ò ní ṣubú dànù. Bàbá Mufti, ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní jáde àìwọlé. Àtàwọn ọmọdé yín àlọ́ yìí lẹ́ẹ̀mọ́ lọ, ẹ máa borí ọ̀tá ni, ẹ máa ṣẹ́gun àwọn ọ̀tá, ẹ máa ṣẹ́gun àwọn ọ̀daràn, wọn ní borí láláyà bí àṣẹ. Ṣùgbọ́n láì bá yẹ pé bá bọ̀wọ̀ fún àtẹ̀kẹ́ bọ̀wọ̀ fún, láì sí pé bá jọ́yìn àgbẹ̀lú àtẹ̀jọ́ àgbẹ̀lú fún, àlejò rẹ o, àlejò rẹ o. Àkọlé máa tì síwájú, káwọn kó bírèkì fún lẹ́yìn, kò ní mú ìrẹ̀lá bẹ́ẹ̀. Sọ ẹ ṣe gan. Àwọn tá a ti wo fúnra bọ̀ tipẹ́tipẹ́ tá a ti subscribe, gẹ́gẹ́ mo ti máa sọ fún ẹ̀kan náà ni o, ẹ̀kan subscribe, ẹ̀kan notification bẹ́ẹ̀. Àwọn olóyè alábàákẹ́ tá a ti ń wo bọ̀ tipẹ́tipẹ́ tá a ti subscribe, ilé wọn náà ò ní bàjẹ́, ìjẹun wọn kò ní nira. Gbogbo tá à ń wá rere ilé ayé, ìrànlọ́wọ́ wọn bá. Àwọn olóyè alábàákẹ́ tẹ́ pé àkọ́kọ́ ni láti wo fídíò wa, ilé ayé wọn náà ò ní bàjẹ́, ìjẹun wọn kò ní nira. Ẹ jẹ́ ká subscribe so that nígbà tí bá ti wà lórí live, a lè máa ríra wa gbọ́, a lè máa gbádùn ara wa. Ìsàlẹ̀ fídíò yìí lọ́wọ́ tó ẹ wo, ẹ lè tẹ́kọ̀ subscribe sí, ẹ fi ká tẹ̀ lórí báyìí, yóò padà, yóò di subscribe, yóò gbé ní sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀. Ẹ fọwọ́ ti aago yẹn, aago yẹn ò ní rú báyìí. Aago yẹn wà pín sí mẹ́ta, yóò wá tó wà látòkè wá sálẹ̀ lọ́wọ́ tó fóònù yín àbíkọ́jọ́ wà láàfíà. Ẹ ta tòkè pátápátá tí wọn kún ní ẹ̀dúdú bí fóònù wọn kún fún bí fóònù wọn kọ aws ẹgbẹ̀rẹ̀, fi ká tẹ̀. Tẹ bá ti tẹ notification bẹ́ẹ̀ nìyẹn, notification lẹ ti gbà yẹn tẹ̀lé lóńgó. Ní kété tí bá ti wà lórí live, ẹlẹ́kọ̀ọ́ rí alert ẹ̀. Tí bá ti gbé fídíò jáde, notification ẹlẹ́kọ̀ọ́ rí. Tí bá ti gbé short jáde táwọn comment, ẹlẹ́kọ̀ọ́ máa rí gbogbo tí wọ́n lórí channel. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ní Jacob ọ̀nà káàtì wa, àwọn aláàmà jẹ àǹfààní ẹ̀ lọ ẹ̀kan náà dẹ̀ ni. Ní tí máa mú mi pariwo níta ní wípé network bí ò dáa, ẹ̀rí kó kọ́sítẹ̀ mẹ́rin márùn-ún. Ìgbà mi máa fẹ́ wá sórí live, network kò ní jẹ́ kí n wá. But anytime tí bá ti ní opportunity láti wá, tẹ́yìn bá ti subscribe, notification yóò wá sọ́dọ̀ yín pé Sharp and Laugh TV is on live. Rashidi Ọmọlúgbọ́n ti wà lórí live. Rashidi Ọmọlúgbọ́n lórúkọ mi, Rashidi Ọmọlúgbọ́n ọ̀ Rashidi Ọmọlúgbọ́n lórúkọ tèmi. So kí lórúkọ tí mi lè gbọ́? Wọ́n bàbá Mufti nìkan mọ̀ mọ̀, bàbá Mufti, bàbá Imran Mọlásàbí, Mọlásàbí no ìmọ̀ dáadáa. So ẹ ṣé gan, ká tó máa retí fídíò mi.